Lórí ọ̀rọ̀ Olú Àlọ́ tó ń lọ lọ́wọ́ lórí awuyewuye pé ibo ni ìyàwó rẹ̀ tó ń jẹ́ Ìyábọ̀ Yẹ́misí Òbí Alọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wà, tí ẹ̀yin kọ̀ọ̀kan wá ń béèrè wípé ọ̀wù Àwíkòkò, ibo ni àwọn ẹbí Ìyábọ̀ gangan wà? Ṣé ọ̀rọ̀ yìí ò ká wọn lára ni? Tí mo dẹ̀ ti sọ fún yín wípé ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Lóòótọ́ mi ì fẹ́ gbé ojú ìyá síta for now, ṣùgbọ́n ẹ bá mi gbọ́ ohùn yín ná for now.
Ẹni tá a bá béèrè ọmọ yín, kí lẹ ló lọ ló ń ṣe?
Ọmọ abínú ni.
Pé kí ni?
Pé mo ń béèrè rẹ̀ pé mi ò kàn ní ẹ̀sìn níjà kan sí mi pé ṣé ìbéèrè, ṣé ọ̀rọ̀ ìbéèrè ló ń wá ṣe níbi ni àbí ṣe mo ní ṣé kò yẹ kó wá kí ló ọmọ mi kọ́ ẹ ní kí tó wà kó wà mí ni lẹ́nu ṣé kò yẹ ni bó ṣe gẹ́gẹ́ bí ìyàwó, ṣé kò yẹ ni, ṣé kò yẹ kó wà níbí lọ́jọ́ ìní ẹ́?
Gẹ́gẹ́ bí ìyàwó tí
Àbí ìgbà tí bàbá ọkọ mi kú, ṣé mi ò wá ni? Àbí ìgbà tí ìyá ọkọ mi kú, ṣé mi ò sí láyé, ṣé mi ò wá ni? Àbí báwo ni a ti ṣe ń ṣerú yẹn lẹ́yìn ènìyàn?
Mi ní play jù báyìí lọ ná. Ìyá Ìyábọ̀, Ìyá Ìjẹ̀ṣà lẹ gbóhùn wọn yẹn. Láìpẹ́ màá bẹ̀rẹ̀ sí ní ju àwọn fídíò kọ̀ọ̀kan síta lórí ìbéèrè tí ẹ̀yin kan ń béèrè, tí àwa náà ń béèrè ní tí ó jẹ́ wípé àti sọ wípé Olú Alọ́ ṣe nǹkan kan fún Ìyábọ̀ tàbáwọn ọmọ. Ó ń yà wá lẹ́nu ìdí tó ṣe sáré lọ sí Falana Chambers pé kí wọ́n mọ kọ lẹ́tà sí wa tí wọ́n pín lórí péèjì wọn táwa gan fúnra wa ò tí ì rí. Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ọ̀kan nínú pé òótọ́ lẹ fẹ́, ẹ ti sọ síta wípé ọ̀wù ẹbí Ìyábọ̀ fúnra rẹ̀ gan ń kọ́, àwọn gangan ń kọ́. Ṣùgbọ́n mo máa ń sọ fún wa pé kì í ṣe gbogbo aṣọ là ń sá lórùn, torí bá a ṣe gbọ́n nílé ọkọ la gbọ́n nílé àlè, àbí ntẹ̀yàn bá dẹ̀ ń ṣe irú nǹkan báyìí, kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa máa sọ ohun tó bá ń lọ lábẹ́lẹ̀ tí ó mọ̀ sọ fún aráyé tọ̀. Fún gbogbo ẹ̀yin tó yẹ pé di òótọ́ torí òótọ́ àti wípé ẹ̀rù ń bà yín pé kí ló lè mọ ṣẹlẹ̀ sí Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ, lẹ ṣe ń béèrè wípé àwọn ẹbí ẹ̀ ń kọ́. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ pé òkun. Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé torí wípé ẹ fẹ́ òótọ́, ẹ yí Olú Alọ́ ká nínú mínísítì, ẹ yí ká láàrin ọ̀rẹ́ torí owó tẹ̀ ń rí gbà lọ́wọ́ ẹ̀, ẹ yí ká, ẹ sọ òótọ́. Ṣe rí gbogbo orú ẹ̀yin báyìí tó jẹ́ pé di ìjẹkújẹ yìí àti wípé kí ayé Olú Alọ́ gan fúnra ẹ̀ bàjẹ́ lẹ́wà tí Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín, torí wípé Olú Alọ́ á ṣe ẹ̀tọ́ lórí ìyà ọ̀rọ̀ ìyàwó àtàwọn ọmọ. Mo nígbàgbọ́ pé Olú Alọ́ ọmọlúàbí ni, á ṣẹ̀tọ́. Ṣùgbọ́n rú ẹ̀yin báyìí tó jẹ́ pé torí ìjẹkújẹ á dáadáa yé lẹ́ẹ̀ ṣe lè sọ òótọ́, lẹ ṣe ń béèrè wípé àwọn ẹbí Ìyábọ̀ ńkọ́. Gbogbo yín pátá láti òkè délẹ̀, yálà ọkùnrin ni tàbí obìnrin ni, gbogbo àwọn ọmọ yín obìnrin tó bá jáde láti ara yín, àyàfi tẹ́ bá lọ túbá tẹ́ ẹ ṣe fídíò tẹ́ ní ẹ sọ́ọ̀rì, ẹ mọ̀ wípé bọ́rọ̀ yẹn ṣe rí lélẹ̀ ló yá kù. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ṣáà pé mo ti fi condition sí gbogbo àwọn ọmọ yín abo, Elédùmarè ó mọ̀ jẹ́ kí wọ́n mọ̀ bá rú Olú Alọ́ pàdé, torí èèyàn gidi lolú Alọ́. Elédùmarè ó mọ̀ wá fi àwọn ọmọ yín yẹn, yóò mọ̀ fi pa wọ́n yín lẹ́kún. Gbogbo wàhálà tí ìyá Ìjẹ̀ṣà ń rí lórí ọmọ, tó jẹ́ pé fídíò wọn tí mò ń wò yìí, àánú abiyamọ ṣe mí. Mo wo some of the videos, ẹkún gbọ̀n mí wípé ṣé ó possible kò jẹ́ pé irú Olú Alọ́ tẹ̀ ń lọ sọ́dọ̀ ẹ̀ fún miracle, ẹ̀yin ọmọ Nàìjíríà, both home and abroad, pé Olú Alọ́, bàbá Olú Alọ́, Ọlọ́run Olú Alọ́. From the things I have, I will tell you authoritatively, Ọlọ́run tí Olú Alọ́ bá ń sìn, ó yẹ kó do better.
Torí pé ìwọ tó bá sick, tó yẹ kó lọ sílé ìwòsàn, tó wá ní Ọlọ́run Olúalọ́, ó mọ ọmọ mi kan, ó mọ mòrókà and everything. Wọ́n lẹ́ni bá máa daṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́wò. Condition Ìyá Ìjẹ̀ṣà ò dáa rárá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìwọ̀nba change díẹ̀ ta tiẹ̀ la fi ránṣẹ́ sí wọn gan kò ràn kankan. Ìyá Ìjẹ̀ṣà nílò ìtọ́jú. Foundation wa dẹ̀ ti ṣetán. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti mú Ìyá Ìjẹ̀ṣà níyà báyìí, torí wípé wọ́n ti wà nínú àkọọ́lẹ̀ mi lóṣooṣù, no matter how small, torí n tá a bá tá a rò kọ́ la bá. A tún bá ẹbí mi sọ̀rọ̀, màá mọ̀ jù lọ́lọ́kun òjọ̀kan, torí wípé ẹni tá a bá jù lọ, n tá a bá fi jù ni lọ, àìfi hàn, n tá a bá fi hàn ní fi lé lọ́wọ́. Ohun Ìyá Ìjẹ̀ṣà lè gbọ́ yìí. Lẹ́yìn ìgbà tán ti sunkún tán ni wọ́n tún ṣe é ṣe eléyìí. Ẹ wò, ẹ mọ̀ jẹ́ ń dènà pẹ̀lú àmọ́ fi tó wa létí bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, torí wípé mo mọ̀ pé bí mo ṣe sọ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọmọlúàbí tí Olúalọ́ jẹ́, tó dẹ̀ ní resources láti wá Ìyábọ̀ àti àwọn ọmọ jáde, Olúalọ́ ò ní fẹ́ á ṣẹ̀tọ́ kí gbogbo ẹ̀yin abiamọ ayé, abiamọ ọ̀run, kẹ́ ẹ wá dìde, kẹ́ ẹ tì wá lẹ́yìn, torí wípé irú nǹkan báyìí kò yẹ kí àwọn ìyá wa máa jìyà, pàápàá jùlọ lọ́wọ́ ẹni tó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run. Màá ṣì ó sì láwọn voice note kọ̀ọ̀kan tí máa play o, tó pọ̀ dáadáa, àti fídíò tí máa mọ jùlẹ̀ tó bá yá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ mú ilé ìdání fún ẹ̀yin tẹ́ rò wípé ẹbí Ìyábọ̀ ò ṣe nǹkan kan. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí Ìyábọ̀ gan di rírí. Mi ní sọ jù báyìí lọ. Ó dìgbà náà, ire o. Mo ń wo comment kan tó funny lórí Facebook ń sìn. Why did you stop Olualo's show? Ṣé ẹ rí i pé mo pariwo sókè? Oh, you are afraid of court. Shame on you. Jẹ́ kí n kọ́kọ́ máa sọ wípé àtiwọ́ àti Olúalọ́, n tó ń dùn lé ayé yóò mọ̀ parẹ́ ni. Ẹ̀sìn tí ẹnìkan kò ṣe rí láyé, ẹ̀ẹ́dọ̀ mọ̀ ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́yìn Olúalọ́, online and offline, online and offline, tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de lórí bẹ́ẹ̀ ṣe ń gbé ètò iléeṣẹ́ ní máa pè kí ìṣẹ̀lẹ̀ ìjọsìn, tẹ́jọ́ ń gbé lárugẹ directly and indirectly. Gbogbo wàhálà tó bá Ìyábọ̀ Yẹmisí Òbé pẹ̀lú àwọn ọmọ ẹ̀ kókó jàǹjàǹ, gbogbo wàhálà tó mú kí ìyá Ìyábọ̀ máa sunkún lọ́wọ́lọ́wọ́, tí ò fún uncle Ìyábọ̀ láyọ̀, tí Olúalọ́ fún rẹ̀ sọ fún kábíyèsí wípé òun ò mọ bàbá tó fa ìyàwó fún òun níbi 12, 13 years ago. Irú àìrójú àìráyè báyìí, ìwọ tó péré ní kínkíkì yìí, àtiwọ́ àti Olúalọ́ àti gbogbo ẹ̀yin tó kù nínú ìpéjọpọ̀ yẹn, kí wàhálà yẹn mọ̀ dé bá yín tọmọtọmọ. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i. Ní àárín ọjọ́ tí a mọ̀ pé wọ́n ní lóòótọ́, wọn mọ̀ ní awífúnni kó tó dá ní bá bá àjàkadì ni. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ní kìkàbọ̀ mí lẹ́nu tí màá fi ju àwọn nǹkan kan sórí ẹ̀rọ ayélujára tí ẹ̀rọ Ọlọ́run báyìí. Ṣùgbọ́n tí n bá ti wá ń ju àwọn kíní ẹ̀, tásìkò bá tó, tí n bá wá ń jù ú, gbogbo àwọn tó bá ń sunkún lábẹ́ tí mo bá jù yẹn, ẹkún wọn kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin tí Olúalọ́. Ẹ gbọ́ bí mo ṣe ń sọ. Tí n bá ń ju àwọn kinní yẹn ní kọ̀ọ̀kan, torí wípé mo gbúdọ̀ mọ tẹ̀lé ìlànà àwọn tó jẹ́ agbẹjọ́rò wa. Ọlá nǹkan tẹ́ ẹ̀ ṣe ń jẹ nìyẹn. Ṣùgbọ́n gbà tí wọ́n bá ti get gbogbo nǹkan details tán fẹ́ get tán, tí wọ́n bá ti fún mi ní go ahead, ẹ̀rù á ba ẹlòmíì nínú yín. Ìmí àmọ́ sọ wípé kò sí Ọlọ́run. Ìmí àmọ́ wò pé ẹni ìdẹ́dúró sórí ọ́tà, ó ń pe Jésù, Jésù ni ò dẹ̀ mú. Ẹ mọ̀ mọ̀ reason tí mo ṣe ń rán wọn sí Jésù. Ṣùgbọ́n wọ́n kínkí kínkì yí àbí whatever your name is, torí ẹ̀ kí n lo whosoever used his or her hand to type that comment on my live show, tí àwọn èèyàn bá ń tẹ́wọ́ wípé Àwọn Ọlárẹ̀wájú rèé, wọ́n ti dé. Nípa ìwọ kínkì Ọlárẹ̀yìn ló mọ̀ jẹ́ òní dúró sójú kan. Wọ́n máa ń sọ wípé èèyàn ò ní rí ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ, ọmọ ló mọ̀ gbégbìn. Ẹkún tí ìyá Yẹmisí Òbé ń sun lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìyá Ìjẹ̀ṣà, inú ìbànújẹ́ tí ẹbí yẹn wà torí n tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí yóò mọ kàn yín tìdílé tìdílé, gbogbo ẹ̀yin tẹ́ wá ń di ìbàjẹ́ yìí. Ẹ tún ní láyọ̀ mọ́ láyé. Gbogbo tẹ́ ẹ ti wá fi ọwọ́ yín kó jọ, tẹ́ ẹ rò wípé ó ń dùn yín náà, àti owó ẹ̀jẹ̀ àti owó ẹ̀mí ẹlẹ́mìí àti owó àrékèrèkè, kí àìsàn tí ò gbóògùn tó mú yín kúrò láyé, ẹ mọ̀ náwó yẹn fàìsàn, ẹ mọ̀ ráre kúrò láyé ni. Àtẹ̀yìn àtolú alọ́, ẹ̀yin olùṣe olórí burúkú yìí, èmi ń bẹ̀rù kóòtù ní ó jẹ́ kémi sọ̀rọ̀ olú alọ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ lé lórí pátá lórí Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel lanu sọ wípé ìjọ tó ń kọ́kọ́ rí Olú Alọ́, ó fún òun 2 million. Later or after some time, ó tún fún òun ní 500,000. Nítorí ìdí èyí kọ́, anything tí wọn ò bá sọ nípa Olú Alọ́ kò kàn. Ìwọ Àgbàlá Gabriel, torí wípé o sọ eléyìí, gbogbo àwọn tó ń sponsor ẹ láti abroad, most especially, iná ọmọ tó ọwọ́ wọn. Nígbà tí iṣẹ́ wọn bá dàrú tán, wọ́n á máa sọ wọn pé arákùnrin kan tẹ̀ ń fún lówó, òun ló fa ìbànújẹ́ sáyé yín kí wọ́n lè jáwọ́ lọ́rùn ẹ̀. Ìdààmú ọmọ bá gbogbo àwọn tó wà l'abroad tó ń sponsor wọ Àgbàlá Gabriel. Ẹ̀ẹ́jọ̀ máa rìn òwò ọjà ni, ẹ̀yin olórí búra dáradára yìí. Tí ò bá wá jápẹ́ ní tẹ́ wà l'abroad tẹ́ ń báyé wa jẹ́ nílé, irú Àgbàlá Gabriel tí ò níṣẹ́ lọ́wọ́, ó ń gun business class lójú ẹ̀mí yín. Ẹ̀yin wèrè tẹ́ ń dájọ́ fún ṣáà bí yín dákẹ́ gun business class. Ẹ wo tẹ́ sọ ayé àwọn ọmọ Nàìjíríà dà by sponsoring laziness in Nigeria. Òun ló mú kí irú Àgbàlá Gabriel lè sọ tó ń sọ yìí. Lẹ́yìn private jet àti G-Wagon, kí ló tún kù tẹ́ ń ba ayé aláyé jẹ́? Ẹ mú odidi ìdílé Òbé àti ìfi pé wọn kì í ṣe èèyàn. Olúwalọ́mọ tún sọ lẹ́ẹ̀kan sí i, lọ gbéradì. And it is so unfortunate for you guys pé my conscience is not for sale. If my conscience were to be for sale, àní sọmọ tipẹ́, we wouldn't be talking about it again. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi tí gbúdọ̀ sọ̀rọ̀ sẹ́ẹ̀, ìgboro máa tó dàrú. Inú mi dùn yìí pé ẹni tó mọ̀ mí dáadáa, Sister Maureen, wọ́n sọ nǹkan kan nínú live video wọn tí wọ́n wọ brown top báyìí. Wọ́n ní ẹ̀ tí ìmẹ́ni tẹ́ ń bá fà Rótìmí yóò bá yín fà tí ó jà tí ó wù tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ lọ farabalẹ̀. Ṣùgbọ́n mo ti sọ́ngbà tí bá bẹ̀rẹ̀ sí ní ju àwọn nǹkan kan síta lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ Olúalọ́, gbogbo ẹkún tí àwọn èèyàn bá ń sun yóò mọ̀ bá gbogbo yín, yóò mọ̀ bá ẹ̀yin tẹ́ ń support Olúalọ́ láì mú tọrọ. Mò ń retí court letter wọn kí wọ́n send ẹ̀ sádírẹ́sì mi tán bá mọ̀. Ẹ rò pé ẹ lè fi Uncle Falana tó jẹ́ foundational bàbá titi wa lórí ọ̀rọ̀ rádaràdà tẹ́ ń ṣe nínú chọ́ọ̀chì, ẹ rò pé ẹ lè fi dẹ́rù bà mí? Ṣé wọn kì í ṣèyàn ni? Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Wọ́n sọ pé Ọlọ́run ní pé Ọlọ́run ló sọ fún wọn pé wọ́n ní ká má gbèjà wọ. Then 2 days after, wọ́n send letter sórí ẹ̀rọ ayélujára. Èmi ò rí lẹ́tà yín directly, mo rí lórí ẹ̀rọ ayélujára yín. Ẹ̀yin olùṣì aláyé bàjẹ́, ń dọ̀tí. Ọ̀rọ̀ tí yín kọ́ la fẹ́ sọ lẹ́nu, ṣùgbọ́n mo ti dọ́gbọ́n fìyẹn sọ fún yín wípé tí n bá jáwọ́ lórí ọ̀rọ̀ Olúalọ́ pé torí one hypocrisy or the other on my part, kọ́ lọ mú mi lọ. Now, Àgbàlá Gabriel sọ tiẹ̀, Àdàbà Síónì sọ̀rọ̀ tó mórí wú wípé ọ̀hún wọn àlẹ́jì kò tí ì ṣe nǹkan kan. Lọ́yà tó attend sí yín, ó yẹ kí wọ́n question certifications ẹ̀. Ibi tí bullying cyber kìíní wà, ẹ lọ mú wá lórí wípé mo dìde fún family Òbé. The same Ìyábọ̀ we are talking about is even my own friend. Mo ti sọ fún yín, ẹni tó bá fẹ́ mọ ilé tí mò ń gbé ní Àmúwò Ọ̀dọ̀fín gbà yẹn, directly opposite Tai Solarin Nursery and Primary School tó wà bẹ́ẹ̀ ni, ká tó di Apple Junction, ká tó di Apple Junction. Apple Junction la máa gbà lọ sí ọ̀nà Mile 2, a dẹ̀ máa yà lọ sí right lọ sọ́wọ́ wájú. Ibẹ̀ ní Belgium wà àti Spain.
Mọ̀ Ìyábọ̀ dáadáa. Òfin yẹn wá sọ fún mi ní Nàìjíríà that if I am worried as a friend, as a family friend, about the whereabouts of somebody I know, I do not have the legal right to ask the last person that that person was seen with. Níbi tó rí yín ò gbé gbà pé nìyẹn. A tó ń bọ̀ sí wípé ní tá a bá fi ju ọmọ ẹdẹ yín lọ, àní fi hàn, tá a bá fi hàn, àní fi lé lọ́wọ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ kìkà bọ̀ mí lẹ́nu, ẹ jẹ́ kí n control temper mi. Meanwhile, bí Àdàbà Síónì ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú ọpọlọ, ṣáwọn pastors yín ò mọ tán ṣe ni? Wọn ò mọ ìdọ̀tí tó wà nínú ara wọn. Ní arákùnrin náà tán pè ní Tajudeen Ọládìméjì Joseph, nígbà tóun náà máa sọ̀rọ̀, tó bá ṣe pé òun ni Olúalọ́ ni, wọn ò bí òun dá kó òun fèsì fún anybody, torí wípé irúkìrú ọbẹ̀ wọ ni gbogbo yín, ẹ̀yin olùṣe rádaràda yìí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo orí ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, gbogbo èso tó bá jáde lára yín tẹ́ ń support ọ̀rọ̀ tó Olúalọ́ sọ yìí, gbogbo èso abo abo tó bá jáde lára yín, wọ́n mọ̀ kan rú Olúalọ́. Bẹ́ẹ̀ ni bàbá mi hope all. Gbogbo ìgbà tẹ́mi ń sọ yìí, ó ti pẹ́. Mo ń sọ̀rọ̀ 2099, 98, 99, year 2000 ní gbogbo ìgbà tẹ́mi ń sọ yìí. Àwa la kọ́kọ́ kọ́lé sínú estate yẹn opposite Taisho láàrin yẹn. Gbogbo ẹni tó bá mọ Uncle Sam's ice cream máa mọ tí mò ń sọ. Ẹ jẹ́ kí n pe àlejò wa wọlé torí ta. Ẹ jẹ́ mọ́ bá mi share, ẹ take like àti love wọ 100 kí n pe àlejò wa wọlé. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú yìí, gbogbo àwọn wèrè tán mọ̀ pé àwọn lẹ́bọ lẹ́rù, wọ́n lẹ́bọ lẹ́rù, wọ́n á máa reply pé kó ló alọ́mọ dáhùn èèyàn lóhùn kó mọ̀ ṣe. Àwọn náà fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ trend, wọ́n fẹ́ trend. Ẹ jọ̀ọ́ bá mi take ẹ̀ 100,000 kan mọ́ flag, náà bá dẹ̀ flag yẹn, á mọ̀ lọ sórí YouTube. Gbogbo ẹ̀yin tá ẹ̀ ti subscribe sórí YouTube, ẹ jọ̀ọ́ ẹ lọ subscribe o, Rotimi Daniel FP Equity, torí ìjọ tán bá máa bó wa lójú lórí TikTok. Ẹ fẹ́ trend yẹ, ẹ fi ronú, ẹ fi ọpọlọ trend. Ibi tí máa bá yọ sí yín, ẹ̀rọ Ọlọ́run ó bá yín tepetepe ní màmá bá yín jù sílẹ̀. Àyàfi tẹ́ ẹ bá wúwo èpè ló yá kù. Ẹ̀yin wèrè àtòkò wa balẹ̀ jẹ́. Ṣé borúkọ Jésù ṣe rí ní 30, 40 years ago lélẹ̀? Ẹ̀yin olùṣọ́ lórí burúkú aláyébàjẹ́, ṣé borúkọ Jésù ṣe rí lélẹ̀? Ṣé bíjọ Jésù ṣe rí lélẹ̀? Àti ìpáwa náà tiẹ̀ ṣe rí. Ẹ̀yin nìkan lọ́lọ́ máa ń sọ̀rọ̀ fún. Ẹ̀yin olórí burúkú, olóròró òfòróró epo, òróró, òróró àkàrà, òróró ẹ̀pà, ẹ̀ lẹ́ ń dàlera yín lórí. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn. Nonsense. Ó yẹ sáré power tap bí fún YouTube family. Ẹ jẹ́ bá wa like program kan máa flag. Facebook, ẹ jẹ́ máa bá wa share. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, títẹ̀ ní iná máa lẹ́tí kẹ́gan. Ẹ jọ̀ọ́, ó ti wọ 60. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ wò wá wa. Síónì o, ìlú ayọ̀, Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí o, ẹ mo máa gbàgbé gbogbo ìyà tí mo jẹ. Síónì o, pàmpàm, ó ti wọ 65. Síónì o, àwa bíi four, almost 500 là ń wò báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá, we can do better. If not, ẹ jẹ́ kí ní kéléré wá palẹ̀ mọ́ tán kó lulẹ̀. Kò sórin lénìí nìyẹn, kò sórin lénìí nìyẹn. Ẹ mọ fún yín lórí gbọ́ lọ ń bọ̀. Ebe.
Rotimi Daniels Foundation for Peace and Equity. Truth, love, and humanity over religion. Kudos to you, Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ni Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Aláìjùwà Daniels Foundation for Equity. Ológo ọmọ Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi. One man battalion.
79, ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé.
You are an antidote for corruption. You speak the truth, you speak love and humanity. You tackle corruption, you say the facts. Bàbá ní rẹ̀ méjì nínú ìlú ìgbéga dé. Nínú ìlú yóò ìgbéga dé. We love you, Timi, we want you to know that you are exceptional. Wonderfully made, ìwọ náà ní olùkọ́ àgbáyé. Rotimi Daniels, àwọn bá ṣẹlẹ̀ lọ. Rotimi.
85. Egbe, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní flower, ẹ ṣé o, thank you so much.
Kò kí àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ilé ọmọ wọn ní Abẹ́òkúta, ará akémàjò, ọmọ ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sì nìyàn, ọmọ yọmúyọmú lòròkè, ọmọ wọmúwọmú òwò ṣàlòròkè. Ìwọ tún lọmọ wọn nílùú Ìbàdàn o. Ọmọ àjòrò sùn, ọmọ ajẹgbẹjẹ parahun, àfikàrahun kọrí mu. Ọmọ Àjàyí ògidì òlu oníkànga àjípọn, Rotimi Daniels máa bá ṣẹ̀rẹ̀ lọ, ìwọ làwa ń fọ́ fún. Ah, to help the oppressed and less privileged. Rotimi Daniels Foundation. To advocate for peace and social justice. Oh. Rotimi Daniels Foundation. To sponsor pro bono services for the less privileged. Be a voice for the oppressed and less privileged.
94.
We are to advocate for human rights and the rules of law.
A ti fẹ́ débẹ̀ o.
Ẹ bá mi kí Àjàní o.
Egbe, gbogbo iṣẹ́ ọpọlọ.
Àjàní tó fẹ́ ní fọ́rọ̀, tó fẹ́ ní fọ́rọ̀, tó fẹ́ ní fọ́lá, ṣùgbọ́n kò bá náà ṣe. Liberation movement.
Kí lè nìna?
They appreciate your effort all the time. Wọ́n kàn sára sí Rotimi Daniels Foundation. Rotimi Daniels Foundation kò máa ní túká lọ́lá Ọlọ́run. Onítọ̀wọ́ rẹ̀ bàjẹ́, onítọ̀wọ́ mi bàjẹ́ o. Tìmí Daniels, gbogbo ẹlẹ́dàá tó ti ràn lọ́wọ́ pátá. Ẹlẹ́dàá wọn á súre fún ọ lọ́lá Ọlọ́run ọba. Ẹni ẹlẹ́ni kò ní bá ṣe rẹ̀ ṣe àmì. You shall continue to grow from grace to grace. Higher level I pray. Tìmí Daniels, ò ní fẹnugbọ́ bí ọ̀wọ́, ó máa nípa ìtàn lọ.
Alright, ó ti 100. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n pe àlejò mi wọlé. Wọ́n ti to irinṣẹ́, wọ́n ti to gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n pè wọ́n wọlé. Ẹ jẹ́ mọ́ bá wa ṣe ẹ̀. Ẹ jẹ́ mọ́ lọ fà.
Hello.
Hello sir.
Ẹ rọra sà, ẹ kalẹ́ sà.
Ẹ mọ̀ kalẹ́ bàbá mi. Mo gbúrò yín, mo gbúrò ayọ̀.
Olúwa sọ agbára dọ̀tun sà.
Àmín bàbá mi.
Èmi náà ń wo program yín lọ́wọ́lọ́wọ́ báyìí ní sà.
Ah, good. Ẹ ráwọn bàbá wa nú Olúwa tí mo gbé sẹ́yìn mi.
Torí ẹ̀ gangan lèmi gan ṣe comment pé tẹ bá ti bẹ̀rẹ̀ program kẹ́ ẹ pè mí.
Pé ẹ fẹ́ pè wọlé.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá Olúwa yẹn náà ni mo rí nínú platform yẹn. Èmi náà ṣe ní interest láti sọ̀rọ̀ méjì nípa ẹ̀.
King Májẹ̀mú àti Ọládìméjì Tajudeen Joseph.
Joseph.
Tọ́ mo ti ṣí, kì í ṣe dandan kẹ́ ẹ dárúkọ yín o, tẹ́ ẹ bá fẹ́ dárúkọ yín, mo ti ṣí ojú òpó lẹ̀ fún yín, ẹ lè bá wa sọ̀rọ̀ báyìí.
Okay sir. Okay sir. So ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ ní pé àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ fi àǹfààní yìí gbàdúrà fún yín. Mo dẹ̀ gbà ládùúrà ní pé bí ẹ ṣe gbé program yìí kalẹ̀ tí ẹ̀ ń ṣí ojú àwa ènìyàn, nítorí pé àkọ́kọ́ tèmi máa bá yín sọ̀rọ̀ lélẹ̀. Program yìí kan tí mo wò tí ẹ sọ níbẹ̀ yìí pé àwọn kan ti rí àṣírí ìkọ̀kọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Ní pé torí ìdí kan àbí méjì tí wọn ò ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yẹn, tọ́ọ̀ṣì mi bí iṣẹ́ ni mo wà. Òun ni mo ṣe, èmi dẹ̀ máa ń tẹ̀lé yín láti gbàtẹ́ ti bẹ̀rẹ̀ program yìí. So mo wá gbà ládùúrà fún yín pé gbogbo àwọn alágbára ẹ̀mí òkùnkùn èyí tí wọ́n parapọ̀ tí wọ́n pera wọn ní òjíṣẹ́ Olúwa yìí, torí èmi mọ̀ pé wọ́n máa fẹ́ gbógun sí yín. Wọ́n rí yín gẹ́gẹ́ bí Wọ́n rí gẹ́gẹ́ bí alátakò tó ń tú àṣírí àwọn, nítorí pé àwọn Nàìjíríà, pàápàá jùlọ ní Ògùn State ńbẹ̀ yẹn, Ondo State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, àwọn ibi tí wọ́n ti fi sìn yìí lélẹ̀ jù níbẹ̀ nìyẹn.
Àwọn ń gbé o.
So mo dẹ̀ gbáládùá yìí pé apá ayé kan ò ní ká yín o.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Pé program tẹ́ ń ṣe yìí, ó ń bí òun nínú, onítọ̀hún máa bínú kú ni o.
Àmín.
Lágbára Ọlọ́run, ó máa bínú kú ni.
Àmín.
Àdúrà mi ni tí mo fẹ́ gbà fún yín nìyẹn.
Ẹ ṣé, bàbá mi.
Tí mo dẹ̀ fẹ́ sọ mímú gbà àkókò yín ni pé tí mo bá parọ́, àbí mo fi kún, àbí mo fẹ́ bà wọ́n jẹ́, àbí torí pé wọ́n ti ṣẹ̀ mí nígbà kan rí, mo wá fẹ́ fi opportunity yẹn bà wọ́n jẹ́, tí ó bá yẹ pé mo fẹ́ bà wọ́n jẹ́ ni, kí Ọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá mi kó bà mí jẹ́ láyé, kó bà mí jẹ́ lọ́run.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Ṣùgbọ́n tó bá yẹ pé mo fẹ́ kọ ẹ̀dùn ọkàn mi ni fún àwọn èèyàn tí wọ́n ti wà nínú ìgbèkùn látọjọ́ tó ti pẹ́, kí Ọlọ́run ọba kó gbàdúrà gbogbo ohun tí mò ń fẹ́ ní kọ̀ọ̀kan, kí Ọlọ́run kó ṣe fún mi.
Àṣẹ Èdùmàrè.
Ṣé àkọ́kọ́ tí bí King Májẹ̀mú yẹn ni màá kọ́kọ́ lọ.
Ok sir.
Torí pé èmi náà mo ti fìgbà kan ṣe evangelist rí ní ọ̀dọ̀ ẹ̀, ní headquarter ẹ̀ ní Ìgbẹ́pa ní Ṣàgámù. Ṣàgámù ní headquarter ẹ̀ wà ní Ìgbẹ́pa.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rántí orúkọ chọ́ọ̀chì ẹ̀?
Ẹ ó wà mọ̀ pé àwọn máa ń change orúkọ ni.
Okay, that's true.
Bàtẹ́mi evangelist lọ́dọ̀ ẹ̀yìn á ti máa tó bóyá bí going to 5 years báyìí. So Covenant ló máa ń pe orúkọ ìjọ yẹn. Covenant ni. Mi ìdẹ̀lẹ̀ mọ̀ bóyá wọ́n ti change ẹ̀ báyìí sí o. Mi ò rò pé wọ́n ti change ẹ̀. Ìgbẹ́pa ní ibẹ̀ yẹn wà ní after Àgbèlé. So mo ti ṣe evangelist níbẹ̀ dáadáa pẹ̀lú ẹ̀, torí inú church la máa ń sùn síbẹ̀. But girlfriend mi kan, torí Malaysia lèmi wà ń gbà yẹn, ìgbà tí mo dé sí Nàìjíríà ni mo pàdé ọmọ yẹn, ló wà ní òun fẹ́ mú mi lọ sí ọ̀dọ̀ pásítọ̀ yẹn, wọ́n lè gbàdúrà fún mi tí bá padà kí wọ́n lè dá. Ṣùgbọ́n bí mo yẹ dé ṣọ́ọ̀ṣì yẹn, kò sáǹfààní àti padà fún mi mọ́. Pásítọ̀ yẹn, ìgbà tó kọ́kọ́ rí mi tó gbàdúrà fún mi, ó ní òjíṣẹ́ Ọlọ́run ni màá máa ṣe, kò sí àǹfààní fún mi láti travel mọ́. Èmi tí mo ti ń gba owó bẹ́ẹ̀ pé òyìnbó ni mo fẹ́ gbogbo ìgbà yẹn gan, ọkàn mi balẹ̀, everything wà òkè. Ẹ dẹ̀ fi rán mú mi mọ́lẹ̀ pé kí n má padà mọ́. Wẹ́ mo ṣáà dúró síbẹ̀. Ó ṣáà sọ àwọn nǹkan kan pé à ń gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan, ẹ òjíṣẹ́ Ọlọ́run ni mí, kí n lo ìmọ̀ mi sílé Ọlọ́run, kíní kan kíní kan. Kí ẹ̀yẹn ṣáà sọ fún mi pé ẹ ó ṣáà convince mi, èmi náà dúró. Ìgbà tí mo ṣáà ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, máa ń lọ, máa ń dé, ó ní pé no, òun máa fún mi ní yàrá kan bẹ̀. Mo bá àwọn méjì kan náà bẹ̀, bí àwọn mẹ́ta tí wọ́n ti ń ṣe òjíṣẹ́ Ọlọ́run bẹ̀. Mo ṣáà notice pé first thing, ìyàwó mi tó introduce mi sí yẹn, girlfriend ẹ̀ ni. Orí pẹpẹ ni mo wà ń jọ yẹn, a ṣe nice video.
Ẹ dúró, girlfriend títí yín tẹ̀yìn fẹ́ fẹ́ ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà, ó bímọ kan fún mi gan. Lórí matter yẹn ni mo kọ òun àtọmọ sílẹ̀. Mo ti bá sọ̀rọ̀ sí.
Ṣé ó ti ń fẹ́ King Májẹ̀mú kó tó di pé yín ń fẹ́ ni, àbí lẹ́yìn ìgbà tẹ́yìn ń fẹ́ ni King Májẹ̀mú ń fẹ́?
Wọ́n ti ń fẹ́ra wọn. Reason tí mo fi sọ pé wọ́n ti ń fẹ́ra wọn ni pé time tèmi pẹ̀lú ọmọ yẹn pàdéra wa, relationship yẹn ò pẹ́ tèmi pé ọ̀rọ̀ oyún fi wọ̀. Torí time kó tó di pé pẹ̀lú ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní gbé papọ̀, mo ti lọ sílé ọmọ yẹn rí lálẹ́, mo rí Májẹ̀mú yẹn, mi ò tí mọ̀ rí. Ó gbé jeep ńlá kan wá, but èmi ti cram nọ́mbà yẹn, plate number yẹn, mo ti cram ẹ̀ sórí mi. Tó yẹ yín bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́mi wá bẹ̀rẹ̀ òjíṣẹ́ Olúwa yẹn, ó ní mọ́tò tó pọ̀, kò fi bẹ́ẹ̀ ń gbé ilẹ̀ títí ẹ̀ bíi Toyota Camry ńlá báyìí, jeep kò má fi bẹ́ẹ̀ ń gbé wá. Ìjọ tó wá gbé wá sí church, mo wá reconnect pé ah, plate number yìí ló wá sí ọ̀dọ̀ girlfriend mi jọ yẹn. Girlfriend mi lọ bá, ó fi mí sílẹ̀, wọ́n jọ sọ̀rọ̀ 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 nínú mọ́tò. Gbà tó yá, ìyẹn drop, ìyẹn tó wá padà wá bá mi. Mo níta lélẹ̀, ó ní ọ̀gá òun kan kìíní kan kìíní kan. Ìgbà tí ìyẹn ọ̀dẹ̀ pẹ̀ mí, so mo notice pé wọ́n jọ ń fẹ́ra wọn. Ìgbà tí mi wá padà sílé, èmi dẹ̀ ti ń lo bóyá bí 3, 4 months sí 5 months ní church yẹn, going to 6 months. Ìgbà tí mi wá padà sílé, weekend lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń lọ sílé. Ìgbà tó yá, ó ní kò sáyè fún mi láti lọ sílé mọ́. Tí lady yẹn bá wá kí mi ní church, tó bá ní òun fẹ́ wá sùn sọ́dọ̀ mi, á ní rárá. Alẹ́ ni tó ti lóyún fún mi, tó ti bímọ fún mi, á ní rárá, kò lè sùn sọ́dọ̀ mi, iṣẹ́ Olúwa ni wọ́n á ṣe. Irú iṣẹ́ Olúwa lórí burúkú wo nìyẹn? Iṣẹ́ Olúwa ni pé kí àwọn máa kí mi church, tó bímọ fún mi, tó dẹ̀ pé pẹ̀lú ẹ̀ tí tó ń gbé kí n tó wá ṣe evangelist. Ibẹ̀ ni mo kọ́kọ́ ti ń wò. Tó bá rí ọmọ yẹn, ó ṣàmà máa kanra mọ́ ìyẹn bẹ́ẹ̀ wá church mọ́. Gbàtí mo wá délé, mo ní Ọlọ́run fi nǹkan kan wọ̀n mí, wọ́n pẹ̀lú pásítọ̀ ẹ̀ ń fẹ́ra yín. Ó ní rárá. Ó dẹ̀ mọ́rí èèyàn tí mo jẹ́, bá gbé Bíbélì fún, mo bá ṣí Psalm 109 fún tó yá kà, mo gégùn pé ó rí bẹ́ẹ̀ fún un. Tó wá jẹ́wọ́ pé ẹ ó ti fẹ́ òun rí, kìnnìkan kìnnìkan, ó ti fẹ́ rí àbí ẹ̀ṣẹ̀ ń fẹ́ra.
Hello, hello.
Hello sir.
Ṣẹ́nìkan
Ọjọ́ tí ìpínyà fẹ́ wá dé láàrin èmi àti ẹ̀, à ń ṣe revival church ń jọ yẹn ni. Àti sister mi kan wà lamẹ́ríkà, yẹn wá pè mí. So yẹn wá ní pé àwọn ní o ti di evangelist. Mo ní bẹ́ẹ̀ ni o. Ìgbà ló máa travel padà? Mo ní ẹ̀tẹ̀ ìfọ̀rọ̀ travel lẹ̀, mo sì fẹ́ pa.
Ah, network yẹn ń sá lọ. Ṣẹ́yìn kan pè yín ni?
Èèyàn kan pè mí bọ́, mo ti block ẹni yẹn. So bí mo ṣàṣe gbé fóònù fún nìyẹn, ó dẹ̀ pray fún àǹtí mi. Tẹ bá wá sí ọ̀dọ̀ yẹn. Hello sir, ṣé ń gbọ́ mi sir?
Hello, àti ń gbọ́ sí i.
Ok, tẹ bá wá sí ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn, Wọ́n wẹjú, wọ́n máa rí nǹkan tó ń ṣe yín. Even though gan nǹkan tẹ́ jẹ kẹ́ tó kúrò nílé, wọ́n máa sọ fún yín. So ẹ̀yin tẹ́ ti lọ sọ́dọ̀ pásítọ̀, tí pásítọ̀ ti explain fún yín pé ok, nǹkan báyìí ló jẹ kúrò nílé, oye báyìí ló nínú account, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe, anything tó bá sọ, ẹ máa believe. So wọ́n ṣàṣọ bẹ́ẹ̀ fún àǹtí mi. Wọ́n wá ní pé ìtẹ̀sán àǹtí mi gan ni wọ́n rí vision yẹn sí ọkọ wọn ni bàbá yẹn. So bàbá yẹn dẹ̀ like mi. So wọ́n ṣàní àwọn máa ṣiṣẹ́ fún wọn pé a máa lọ ra generator.
Irú iṣẹ́ wo náà rí fún wọn gbà yẹn?
Wọ́n ní pé ẹnìkan fẹ́ pa wọ́n, pé ìyàwó wọn kan tí wọ́n ti fẹ́ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fẹ́ sister mi, pé ẹnì yẹn fẹ́ pa wọ́n. So vision tó fi ṣe yẹn nìyẹn. Ìyẹn dẹ̀ ní citizen ni bàbá yẹn. Ẹni tó fẹ́ níbẹ̀ náà, ọmọ Nàìjíríà ní, citizen ni, but wọ́n ti divorce ara wọn. Òun máa yẹn ń threat mi ẹ̀ gbà yẹn, gbé lọ sí court. So ìran yẹn lọ fi mú máa yẹn. Máa yẹn dẹ̀ send owó generator. Ẹni tí mo lọ gba owó yẹn, 800,000 tí mo kó fún wọn lélẹ̀, àdèrà generator, àṣẹ anything. Ìgbà tí sister mi wá ń pè mí pé àṣẹ ti ṣiṣẹ́ yẹn, ti ra generator. Ah, èmi wá sọ fún wọn pé ẹ a ti rà á. Èmi wá lọ bá pásítọ̀ mi lẹ́yìn pé, "Ah, alàgbà, generator tẹ́ni a máa rà." Àwọn àti wọn ní pé ẹ evangelist, ẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ Olúwa ni, àwọn nǹkan kan tí ẹ máa máa experience.
Ọ̀rọ̀ King Májẹ̀mú yìí la ṣe ń sọ lọ́wọ́ báyìí o, ẹ̀yin èèyàn.
Bẹ́ẹ̀ni, Májẹ̀mú yìí la ṣe ń sọ. Ibẹ̀ ni mo ti ṣe evangelist. So ibẹ̀ ni mò ń sọ, àjọ ń jẹ, àjọ mu, àjọ ń wà ní. So ìgbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀ yẹn fún mi pé kí n parọ́ pé àwọn ti rà, àwọn ti ṣiṣẹ́ yẹn, ah, ibẹ̀ yẹn mo ti ń wò pé àwọn ti rà, àwọn ti ṣe adúrú owó yẹn, 800,000. Ah, irọ́ o, eléyìí ò fún mi ₦1 nú ẹ̀ o, débi pé kó máa tẹ̀ yọ sísì fún mi nú ẹ̀ pé ìwọ náà gba kó ṣẹnu mẹ́rẹ́ o. Ah, eléyìí ò ṣẹ́ ní tì. Mo ṣáà ń wò, mo ṣáà ń wò, mo ṣáà ń rí àwọn vision bí tó fi ń gbà kan lọ́wọ́ yàn, débi pé a má tẹ̀lé èèyàn gan lọ, tó máa ní ṣe ká tẹ̀lé kó lọ withdraw owó ẹ̀ ní account. Wọ́n lè ní pé ó ní oye báyìí, wọ́n lè ní ó ní 2 million, oye tí yẹn dẹ̀ ní nìyẹn. Wọ́n lè ní owó yẹn, ẹ nǹkan kan ti ṣẹlẹ̀ sówó yẹn, nǹkan àìmọ́ kan tí ó ti ṣiṣẹ́ àìmọ́ kan fi owó yẹn, pé owó yẹn ó gbọ́dọ̀ empty ẹ̀. Tó bá empty ẹ̀, tó bá kó wá, àwọn máa ṣiṣẹ́ fún. Àìmọye owó olówó tó máa empty bẹ́ẹ̀ pé command burúkú ni. So ẹni tó tún wá fi ṣe second assistant pastor ẹ̀ ní church woman yẹn náà, àwọn náà ló da marriage woman yẹn rú. Wọ́n ń dó woman yẹn náà, tó yẹ pé woman yẹn ò ń ṣe ẹgbẹ́ wọn. Májẹ̀mú tí mò ń sọ yìí gan kì í ṣe ẹgbẹ́ àbúrò mi.
Ẹ dúró ná, ẹni tó jẹ́ PA Májẹ̀mú yìí tó lọ́kọ, Májẹ̀mú yìí tún bá sùn.
Ó tún bá sùn. Second assistant pastor ẹ̀, ó tún mú obìnrin yẹn, ó mú lẹ́rú. Obìnrin yẹn ní owó, ó ní àwọn family yẹn ní owó tó yẹ gbogbo owó obìnrin yẹn ní church yẹn ló ná sí. Tó bá ti rẹ́ni tó ní owó tó ti wá church báyìí, tó ti dè mọ́lẹ̀ báyìí, gbogbo ayé obìnrin yẹn, church yẹn ló máa ná gbogbo owó ẹ̀sìn. So ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀ yẹn. Ọmọ sister mi yẹn, àjọ wà ní Egypt ni. Èmi ti kúrò ní Egypt, mo ti lọ Malaysia tó rí pé mo wálé. Ọmọ yẹn wá gbọ́ pé mo wálé, ọmọ yẹn wá kí mi. Ó fi Egypt sílẹ̀, ó wá sí Nàìjíríà pé àbọ̀dá mi kíní kan kìnìgbà tó dé kò bá mi. Ó níbo mo wà? Mo ní mò ń ṣe evangelist. Evangelist kẹ̀? Ah, mo lé evangelist mò ń ṣe é sìn yín o. Ìyẹn ṣàánú máa kí mi ní church. Ọmọ yẹn dẹ̀ wá wá kí mi ní church. Pásítọ̀ dẹ̀ ríran sí, ó ní ibì kan tó yẹ pé ó ní yàrá kan lókè ní church wa bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé ó ní yàrá kan lókè tó yẹ pé wọ́n máa ń gba nọ́mbà ni. So wọ́n máa lọ. Àwa evangelist ní access láti wà lẹ́gbẹ̀ẹ́, but tó bá jẹ́ pé nǹkan míì tó ti fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn tó ti fẹ́ jẹ́ káwa mọ̀, ó máa ní ká excuse òun. So bàtọ́ ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀, àwa excuse ẹ̀, à sí pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ fi vision sọ fọ́mọ yẹn pé kó wá bá ẹ ní hòtẹ́ẹ̀, pé ọkọ ọ̀run dà láàmú kíní kan kìnìkan kan, kó má sọ fún èmi. Ìyẹn ò wá sọ fún èmi torí àwọn pásítọ̀ yìí, wọ́n ní command yẹn. Àwọn ẹlòmíín pọ̀ nínú ìdè báyìí ó bọ̀ àti sọ̀rọ̀, nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. Wọ́n ní lọ́wọ́, kì í ṣe pé bóyá pé kò sẹ́yìn tí èèyàn máa ṣèkà fún sí tó dẹ̀ máa wò, tó dẹ̀ máa bí ẹ léèrè pé iṣẹ́ ni ṣèkà fún ẹ tí ò dẹ̀ nílè sọ̀rọ̀, tó ẹ ti mọ̀ pé fíẹ̀ kan ti wà nínú ẹni yẹn, ẹni yẹn ò ṣe lè sọ̀rọ̀. Ó gbé ọmọ yẹn lọ sí hòtẹ́ẹ̀, ó fẹ́ fipá bá ọmọ yẹn sùn. Ọlágbé ọmọ yẹn jẹ́ ọmọ tó smart, tó yẹ pé mo dẹ̀ ń parọ́ ọmọ ní lé ní Ọlọ́run fìyà jẹ mí.
Ṣé ọmọ yẹn ló sọ fẹ́ yìí?
Ọmọ yẹn ló padà sọ fún mi. Ọmọ yẹn ọ̀tẹ̀ tètè wá sọ fún èmi. Ṣé mọ̀ pé wọ́n ti gbowó lọ́wọ́ ọkọ sister mi? Ọmọ sister mi yìí náà, òun ni pásítọ̀ yìí tó tún fẹ́ bá sùn.
Ọmọ elder sister yín?
Bẹ́ẹ̀ ni, elder sister mi. Second born, last born wọn. Ìyẹn wá pe sister ẹ̀ lamẹ́ríkà pé òun máa wá sí Nàìjíríà, òun lọ sí ọ̀dọ̀ ń kú, pé wọ́n ti ń ṣe evangelist ẹ̀yìn dẹ̀lẹ́ ní kí n lọ pásítọ̀ wọn ó ṣe báyìí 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 fún mi. So sister yẹn wá di nǹkan tó fa ìpínyà láàrin èmi àti sister mi dè nínú yẹn pẹ̀lú ọkọ àǹtí mi o. Nǹkan tó fa ìpínyà láàrin èmi àti pẹ̀lú àǹtí mi pẹ̀lú ọkọ wọn nìyẹn. Wọ́n believe pé bóyá set up láàrin mi pẹ̀lú pásítọ̀ yẹn, àdàbí tó bá fún mi ₦1, àdàbí tó bá ṣe nǹkan yìí níwájú mi tí mi ń ṣì bá ń ṣe pé àṣírí yẹn ń tú ní kọ̀kọ̀. Mo ṣáà rí pé sister mi block mi, ọkọ wọn block mi. Mumsy mi sì wà láyé. Mumsy mi ni mo wá bá lọ́wọ́ sọ fún mi pé ọ̀rọ̀ yìí, àwọn believe mi dáadáa, àwọn mọ ọ̀rọ̀ èèyàn tí mo jẹ́, pé mi kì í mú nǹkan mọ́ nǹkan. Àwọn dẹ̀ mọ̀ wípé ẹ̀bùn ẹ̀mú mímọ́ tọ́lọ́run fún mi yìí, chọ́ọ̀chì tí mo ti fẹ́ lọ lò yìí, tí mi ń lọ chọ́ọ̀chì sà, tí n bá réèyàn títì, màá sọ vision fún, màá dẹ̀ sọ solution, màá sọ nǹkan tó máa ṣe kó lọ ṣe. Mi ò ń lọ ṣọ́ọ̀ṣì, Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò sà. Gbogbo àwọn tó ti believe pé pásítọ̀ kan ni man of God, ta ni man of God? Ṣọlọ́run ò lápá, ṣé kò lẹ́sẹ̀ ni? Ṣé nígbà tó dáyé yìí, ṣé ó ràn yàn kan ṣẹ́ láàrin wa pé ẹ bá mi lọ bu yẹ̀pẹ̀ wá, ẹ bá mi ṣe nǹkan tí mo fẹ́ fi dáyé ni? Ọlọ́run tó ṣe ara ẹ̀ jẹ́, kò sí. There is no man of God in anywhere, sir. I prove it. Kò dẹ̀ sí nǹkan tí mi lè fi prove it. Ṣẹ́rí tí a bá ṣe revival ní church wa, àwọn pásítọ̀ kọ̀ọ̀kan wà tí mo ṣe máa sọ orúkọ ẹ̀ fún yín, tó yẹ pé àwọn tí wọ́n ń wárìrì fún ni. Tá a bá invite wọn, àwọn náà ni wọ́n initiate èyí tó ń jẹ́ King Májẹ̀mú yẹn, tó jẹ́ pásítọ̀ tèmi tí mo ṣe evangelist lọ́dọ̀ ẹ̀. Tó bá ti wá ṣe revival, hotel tó bá dé sí, oyè yín sà. Lẹ́yìn tó bá parí ìṣọ́ru bíi 2 o'clock, 3 o'clock, àwọn yẹn máa tètè fi stage sílẹ̀ kó tó di ìbọn ṣẹ̀ máa gbé fún àwa la máa parí program. So àwọn ọmọ tó rẹwà jù nínú church, tí pásítọ̀ yẹn bá ti wá lọ́sàn-án báyìí, eléyìí lèmi fẹ́ o, eléyìí lèmi fẹ́ o. Wọ́n máa command àwọn ọmọ yẹn láì lè sọ pé mi ì ṣe sà. Àwọn ọmọ yẹn ti máa wà lórí bẹ́ẹ̀dì dé àwọn pásítọ̀ wèrè yìí. So àwọn ọmọ yẹn ló máa
Wọ́n ti máa bá wọn microwave oúnjẹ wọn lẹ̀.
Ẹ ṣé o.
Yes sir, àwọn ló fi ń ṣe oúnjẹ àlejò. Ṣé àwọn ẹni Ọlọ́run nìyẹn? Ìgbà tọ́lọ́run máa ń ṣí mi lójú nínú church yẹn tí mò ń give vision nínú tí a bá ń ṣe ìsọjí, torí wọ́n máa ń pe ẹ̀gbọ́n tó bá rí nǹkan sí èèyàn kó jáde. Ìgbà tó rí pé eléyìí ó dàbí pé Ọlọ́run lo eléyìí lóòótọ́, wọ́n pè mí sínú program. Èmi, pásítọ̀ yẹn pẹ̀lú second assistant pastor, wọ́n pè mí pé Ọlọ́run lò mí lóòótọ́ bọ̀ àwọn ìran tí máa ń rí sí èèyàn tí máa ń pè yàn jáde yẹn, ẹ̀yin dẹ̀lẹ́ fún wa lọ́dà. Wọ́n ti rò pé bóyá bíi fake náà ni gbogbo àwọn tó wà ń bẹ̀. Wọn mọ̀ pé èmi tèmi wá, Ọlọ́run ń bẹ́ mi sọ̀rọ̀, èmi ń give testimony, èmi ń sọ àwọn nǹkan fún yàn, wọ́n dẹ̀ ń confirm. Pásítọ̀ yẹn pè mí pé kí n má dẹ̀ máa sọ mọ́ fún yàn àti assistant ẹ̀ pé anything tí bá ti rí sí yàn, kí n kọ́kọ́ wá máa sọ fún pásítọ̀ yẹn. Pásítọ̀ yẹn ló ní right láti sọ fún ẹni yẹn. Gbàdé mi bá dẹ̀ rí nǹkan mi jẹ́ ń sọ anything to anybody mọ̀. Báwo lè máa Ọlọ́run, ṣé Ọlọ́run ò rẹ́yìn lẹ̀ ni tó fi nǹkan wọn èmi á wá sọ fẹ́yìn, èyí á wá sọ fẹ́yìn yẹn.
Àkùkọ gàgàrà ò gbúdọ̀ jẹ́ kí kékeré kọ lábẹ́ òun.
So èmi ò jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀. Ṣe rí ìgbà tí ti ọmọ sister mi yẹn ti wá ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, pẹ̀lú ti àbúrò mi tó dé láti Egypt tó fẹ́ fipá bá sùn lóòótẹ́ yẹn, gbogbo ọ̀rọ̀ yìí, kẹ́ máa wo bí táwọn pásítọ̀ yìí ya wèrè sí o. Ó ti ní àwọn òmíì tó tún ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ tó ní ká lọ tí obìnrin kan mọ́nú ṣọ́ọ̀ṣì, ká lọ rà gbálẹ̀ kan máa nà. Èmi àwa mẹ́ta là ń ṣe evangelist bẹ́ẹ̀, kan ti kúrò láàrin wá gbà yẹn. Mo lè sọ orúkọ ogun wọn fún yín.
Ẹ dárúkọ wọn, ẹ dárúkọ wọn.
Ìkan jẹ́ Matthew, ìkan jẹ́ Solomon. Àwọn méjì tó sì wà pẹ̀lú ẹ̀ nìyẹn báyìí. Ṣe rí Matthew yẹn, Nàìjíríà sójà ni, ó dẹ̀ kàwé wọbẹ̀ ni, tó jẹ́ kí bọ̀bọ́ yẹn ti ní rank gan. Bọ̀bọ́ yẹn sì wà ní recruit ló tẹ̀lé èèyàn kan wá sí church yẹn. Ó dẹ̀ fi ìran vision wèrè yẹn, ó fi de bọ̀bọ́ yẹn mọ́lẹ̀. Bọ̀bọ́ yẹn ò lè lọ mọ́. Bọ́ ẹ̀kọ́ kan, yàrá tèmi rè, yàrá bọ̀bọ́ yẹn lélẹ̀, mo bá bọ̀bọ́ yẹn bẹ̀. Bọ̀bọ́ yẹn bọ́ ti ń lo bí 2 years gan kémi tó dé bẹ̀. Bọ́ ẹ̀kọ́ kan tí orí bọ̀bọ́ yẹn, tí nǹkan tó fi de orí wọn tó bá wálé nígbà míì lóru, ẹ mọ̀ pé evangelist ni mi pẹ̀lú wọn, àjọ ń wà ní, àjọ ń ṣe nǹkan, àjọ ń jẹun pọ̀ ní. Èmi tí wọ́n lọ dáadáa bọ̀, èmi ní yàrá tèmi lọ́tọ̀, bọ̀ ẹgbẹ́ kan náà nínú flat kan náà ni, bọ̀ wọ́n ní access láti wá sọ́dọ̀ mi. So ẹ̀kọ́ kan tó rí bọ̀bọ́ yẹn bá pé, ó máa ń sọ fún mi pé ẹ sà, torí ó dẹ̀ ti rí i pé máa ń give àwọn vision fún yàn nínú church, ó ti respect mi. Ó wá sọ fún mi pé ẹ sà, bóun ṣe dé bíbà yìí, òun yé òun, kò yé òun sà o, ṣùgbọ́n òun mọ̀ pé sójà. Èmi ò dẹ̀ ti mọ̀ pé sójà ni, pé sójà lòun, òun dẹ̀ kàwé wọbẹ̀. Mo ní sójà ni, ẹ̀kẹ́ jẹ́ kí n wò bóyá ṣí Facebook ẹ̀ fún mi máa gbogbo ibi tó ti lọ ṣe training, tó ti ṣe gbogbo everything. Kí ló wá ṣe ń bíbà yìí? Ó ní ẹ̀sà kò yé òun, àwọn family òun ò mọ̀ pé òun wà ń bíbà yìí o. Bọ́ ọ̀rọ̀ ṣòro sọ ń gbà yẹn, torí pásítọ̀ yẹn abetí lukára bí ajere ni. Gbogbo nǹkan tẹ̀yìn ṣe ló mọ̀, àwọn nǹkan tó ti gbé síkùn nìyẹn. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, á pè yín jáde pé ó sọ báyìí, ó sọ báyìí láago báyìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. So fí ẹ̀yẹn wà nínú everybody wa. Pẹ̀mí kàn ń lọ ẹnu sọ fún bọ̀bọ́ yẹn báyìí pé ìwọ ló máa mọ̀ ìjọ tó bá fẹ́ lọ kúrò bí. Time tẹ́mi dẹ̀ ń lọ, bọ̀bọ́ yẹn ló súnmọ́ mi. Mo sọ fún pé aláyé, èmi ń gbé body mi o. Aṣọ tó bá wọ̀ fún ọdún kan, òun ló máa kó wá fún àwa evangelist àṣẹ máa pín mọ́ra wa lọ́rùn. So lẹ́yìn ò yàtọ̀ sí pé èèyàn wà nínú oko ẹrú.
Chai. Hey.
Kò yàtọ̀ sí pé èèyàn wà ní oko. A máa ń ṣe revival, a máa ń ṣe Sunday service, a máa ń ṣe ìkórè báyìí tó yẹ pé mo pẹ̀lú àwọn tó máa ń ka owó. Tá a bá ka owó tó ń báyìí ẹ̀ sà, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí. Bọ́ nínú owó ta kà yìí, ojú la fi rí ètè wa ò ní kàn o. Bá ṣe kàtà gbélé yẹn, àmọ́ ẹni tí mò ń pa ẹ̀. Láwa ta jẹ́ aṣojú ẹni tó ń kawó ní church, wọ́n ṣe ń ra mọ́tò, lọ́ ń ralẹ̀, lọ́ ń kọ́lé ilé tẹ̀dẹ̀ ń kọ́, kì í ṣe pé ṣe lẹ yọ flat fún wa ń bẹ̀ yín nìkan lẹ̀ ń gbé bẹ́ẹ̀ àti family yín. Ìyàwó pásítọ̀ yìí náà, bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo time yẹn náà, woman yẹn wà nínú bondage tó tóbi gan. Ó ti bímọ ọkùnrin fún. Woman yẹn wà nínú bondage tó tóbi gan. Ó máa rí ọkọ ẹ̀ pé ó ń ṣe nǹkan báyìí, wọn ò dẹ̀ bí dáa kó sọ̀rọ̀ bọ̀, ó máa ń sunkún àsunrìn kiri ni. Ó máa ń sunkún àsunrìn kiri nínú church báyìí ni. Tó yẹ kí wọ́n tún gbé woman yẹn kúrò níwájú, wọ́n tún gbé wá sẹ́yìn látẹ̀yìn, kò tiẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́, ó pa aláṣẹ fún ni. Oríṣiríṣi ìranù lọ́dẹ. Àwọn evangelist àjọ ń ṣe evangelist náà, àìmọye èyí tó ń fúnyàn lóyún nínú ṣọ́ọ̀ṣì, tó ń ṣẹ́ oyún fún wọn, jẹ́ pé pásítọ̀ náà tó ń dòya wọn.
Ìyẹn King Májẹ̀mú yẹn mò ń sọ fún yín sá o.
Ó tún dòyà.
Wá rí ti Ó tún wọ́n pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n pọ̀ nínú church wa.
Ó ń dòyà.
Tá a bá ní gbogbo wa wọ 200, mo kàn fi sọ̀rọ̀ ní o, gbogbo ya gbogbo wa 200, àwa ọkùnrin táwa ń bẹ̀ àwọ̀ 16 tó fi já wa choir, tó fi já wa evangelist gan, àtó 16. Àwọn bíi roughly 190 something yẹn, obìnrin ní gbogbo wọn.
Ẹ dúró náà, ṣé ọ̀dọ́ májẹ̀mú yìí ni bóyá à ń gbẹ́ kòtò, à ń fọrí sí i, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ já wa sí yẹn.
A máa kó láti program yẹn, a máa lọ wa ilẹ̀, àwa náà la máa fi ṣọ́fẹ̀ wá. Wọ́n máa wá nine up, wọ́n tún máa san owó orí ògo wọn tó fẹ́ fọ̀ ní o.
Ṣé àwọn members náà máa ń fọ orí ń bẹ̀?
Àwọn members, àwọn míì tó bá dẹ̀ tún wá láti ta tó ẹ mọ̀, ẹnu wọn dùn, tó bá ti give nǹkan kan, gbogbo wọn náà ló máa ra omi yẹn, tó wọ́n máa ti rà á.
Òkè ọjọ́ ẹ̀ náà ti ń ra omi.
Bẹ́ẹ̀ ni, a máa ti fi pẹ́ẹ̀fù sínú omi yẹn, omi a máa ṣe sínú ike, wọ́n máa.
Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, bàbá mi, ibo lẹ ti máa ń rí omi yẹn? Ṣómi àdúrà ni àbómi kíni?
Èmi ò mọ o. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ evangelist, ó ní àwọn nǹkan tó bá ti jẹ́ ritual work tí ọ̀gá wa bá fẹ́ ṣe, àwa ò kì í ní access sí. Ó sì máa ń sọ fún wa pé ó sì máa tó time, ó sì máa tó time. Ìjọ kan tó pè mí, torí èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò like máa waste àkókò tèmi, torí ẹni tí mò ń sọ yìí, mo jù lọ lọ́jọ́ orí. Tí bá fún respect, máa ń fún bọ̀, tó bá tún dé level kan, máa ń bá ń ta bí ọmọ ògbó mọ̀ pé ọmọ ògbóró ni mi, máa bá ń ta bí ẹ sà ẹ wá nǹkan kan báyìí. Gbogbo eléèbó ń ṣe pé ó ní èmi sì ní sùúrù, àsìkò kan sì ń bọ̀, torí wọ́n máa ń fèdè ń fọ̀ bẹ́ẹ̀. Èmi ò ń fèdè ń fọ̀, wọ́n máa ń fèdè ń fọ̀ bí kò sọ bla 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 kíníkan kíníkan kọ́ sáyé dá gbogbo ẹ̀rù tó wá nínú èdè yẹn làwọn ti ń rí nǹkan yẹn. Ìgbà ó lè mi máa mọ èdè yìí? Ṣé wọ́n ń kọ́ ni àbẹ́ni wá ní pé wọ́n ń kọ́ ni bọ̀, tó bá tó àsìkò, wọ́n máa kọ́ mi débẹ̀. Ṣé rí gbogbo wọn ń fèdè ń fọ̀ yẹn, kíkọ́ ni sa o, kì í ṣẹ̀mí mímọ́ kankan ló ń fún wọn o.
Èmi lẹ ń sọ fún, bẹ́ẹ̀ ni.
Ìwọ tó bá kọ́, wọ́n máa mọ̀. Tó àtìgbà yẹn lèmi ti kúrò ńbẹ̀. Bí mo dẹ̀ ṣe kúrò ńbẹ̀ báyìí tí mo bọ́ lọ́wọ́ ẹ̀, country tí mo kọ́kọ́ wà yìí kọ́ ni mo kọ́kọ́ wà o. Mo kọ́kọ́ ti wà ní ìlú kan, bọ̀ ìjà ń ṣẹlẹ̀ nílùú yẹn ni mo fi sá wá sí ibi tí mo ṣe wà ń bí báyìí. So ṣe rí Tajudeen Joseph yẹn.
Joseph Ọládìméjì Tajudeen tó ní òun support Olúalọ, báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe pàdé ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àjọ lọ sí school ni, àjọ lọ sí primary school, secondary, àjọ kọ́ṣẹ́ ọwọ́ kan náà ni. Ṣọ́ọ̀bù tiẹ̀ lélẹ̀, ṣọ́ọ̀bù tèmi lélẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Bọ̀ ìgbà tẹ́mi èmi sáré ní opportunity àti travel out láàrin gbogbo wa, ìgbà tí máa dé orí Facebook wọn, mo ti ń rí báyìí mo wà ní bóyá South Africa bí Cairo náà mo wà ń gbà yẹn. Mo wá ń rí pé ìgbà wo ni ọ̀gbẹ́ni di pastor? Gbà tẹ́mi èmi ṣáà bá sọ̀rọ̀, ó ní tí bá dé iṣẹ́ àjẹká ríra. Gbà tẹ́mi wá dé, èmi wá bá sọ̀rọ̀ lórí fóònù. Abẹ́òkúta lèmi wà. Ó wá sọ fún mi pé kò sí wàhálà bọ́ gbogbo gbà yẹn, ó ní program náà ló ń initiate bọ̀bọ́ yẹn tó àṣà àríra. Ó ṣàṣọ fún mi pé kí n lọ sí ọ̀dọ̀ ìyẹn King Májẹ̀mú yìí, pé òun náà ló sọ òun di bóun ṣe wà yìí, pé tí bá débẹ̀, gbogbo nǹkan máa wà òkè. Kì í ṣe pé nǹkan wà òkè fẹ́mi kí n kọ̀ wálé kí n padà ní àbírú wàhálà wo lélẹ̀ lèmi. Ìyàwó mi dẹ̀ ti mú mi lọ tẹ́lẹ̀, so ìyàwó mi yẹn náà mọ bọ̀bọ́ yẹn, torí àjọ lọ school ni, gbogbo àjọ lọ school ni, àwa kọ̀ sí ní ọmọ díẹ̀ ni. So ìgbà tẹ́mi ó dẹ̀ wá kí mi lọ́dọ̀ bọ̀bọ́ yẹn tá à ń ṣe revival ǹjọ́ inú à ń ṣèkórè, ó wá wá. So pàdí mi ni ẹni tí mò ń sọ, àwọn èèyàn ń wárìrì fún. Ìgbà tó dé gan, tọ́rí pé mo gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀, mo fà á lọ́wọ́ pé evangelist, báwo lẹ ṣe mọ amúlélé? Àjọ lọ school ni, ò bá jẹ́ Adébóyè, ò bá jẹ́ kínní, máa fọwọ́ gba lórí, kò sí nǹkan tó kàn ń pẹ̀lú ẹ̀. Dé gbàtà wà ní school, àwọn eléyìí ò lè sọ̀rọ̀. So a fi wá lọ sí after ẹ̀yìn church, àwa jókòó síbẹ̀. Wọ́n á ní ọ̀gbẹ́ni wa, èmi náà ìgboro ni mí, mo mọ bó ṣe ń lọ. Ìgbà wo ló di evangelist? So daddy ẹ Muslim ni, òun kírun ni, ìgbà wo ló di gbèsè? Ìgbà wo ló di báyìí? Ìgbà wo ló di báyìí? Ṣe lọ́rọ̀ tí mò ń sọ lé ní, mi ò bá ẹ̀dá àlàyé kankan sọ́rí o.
Ẹ dúró, bàbá mi. Ẹ dúró.
Bọ̀ torí bọ̀bọ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Nínú investigation tèmi, ṣé lóòótọ́ ni bàbá Ọládìméjì yìí ń gbàjọ tẹ́lẹ̀ nígbà tó kéré?
Bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀ gbàjọ, àjọ ni bàbá ẹ̀ ń gbà.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìyẹn bàbá Ọládìméjì Joseph yẹn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Tajudeen gangan orúkọ daddy ẹ̀ ń gbàjọ lóòótọ́. Ìfúndò gan kó tó di pé bàbá ẹ̀ ṣaláìsí, àjọ náà gbà láfi mọ̀ wọ́n láti kékeré. So ìgbà tí bọ̀bọ́ yẹn ṣáà pè mí, bọ̀bọ́ yẹn wá sọ fún mi pé torí ìmùlẹ̀ wà láàrin wa, ó sọ fún mi pé ọmọ ìyá mi, pàdí mi gidi ni ẹ́, ṣùgbọ́n ibi tó wà yìí, mo fẹ́ jẹ́ kí wọn náà kó wash. Ẹ mọ̀ pé wọ́n ti mú wọnú ẹgbẹ́, òun náà ti ń lo mọ́tò méjì, ó ti ń lo mẹ́ta, ìyàwó ẹ̀ ti ń lò ilé, ó ti ṣe gbogbo ẹ̀. Bọ̀ King Májẹ̀mú yẹn kọ́ ṣọ́ọ̀ṣì yẹn sí Abẹ́òkúta, wá fi bọ̀bọ́ yẹn ẹ̀ díẹ̀ bọ̀ díẹ̀ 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 ló wá padà ìyọ̀ǹda ẹ̀ fún pé òun fún tòtọ́ bá kọ̀ ti pawó, ó ní title tó máa mú wá fún òun. Ìyàwó bọ̀bọ́ tí mò ń sọ yìí, nígbà tí bọ̀bọ́ yìí tí ìpọ́njú yẹn dé pẹ̀lú ẹ̀, Tí ò sí owó àtijẹ àti mu, tí gbèsè pọ̀, tí everything run, òun fún ara ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ fún mi o. Tí everything tó dàrú, ó ní church yẹn lòun sá lọ.
Ẹ dúró, school wo lẹ́lẹ́jọ́ lọ iná? Ẹnìkan béèrè.
Ṣé school tájọ lọ?
Ẹ.
Ó lọ sí Muslim High School ní Ṣàgámù ní Sábó. Èmi pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ jọ ṣe tán ní Àgbèlé Community High School.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
So tẹ bá ti dé Ṣàgámù High School, tẹ bá ti dé Mike One School, Àgbèlé Community yẹn, òun ló last sí school yẹn. Ó súnmọ́ High Court Ṣàgámù. Ibẹ̀ láti jọ ṣe tán, adẹ̀jọ ṣe tán SS3 bẹ́ẹ̀ ni. Tó lẹ́yìn yẹn náà, àtúnjọ kọ́ṣẹ́ barber ni. Ó mọ ọrún gé, èmi náà mọ ọrún gé, àjọ kọ́ṣẹ́ barber. Ó bọ́ sí time kan náà lájọ ṣe freedom. Ilé daddy títí ẹ̀, òun lòun ṣí ṣọ́ọ̀bù sí bọ̀ títì tí ó next sí ilé daddy tiwọn, òun lèmi ṣí ṣọ́ọ̀bù sí. Tí bá dúró lọ́ọ̀kan, máa wo ṣọ́ọ̀bù ẹ̀ báyìí. Tó ẹni tí mo mọ̀ dáadáa ni. Bọ̀ òun náà ti kó sínú àwọn nǹkan yẹn, bọ̀ kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò dẹ̀ wọn ò dẹ̀ bí dákó gun nítorí wọ́n ti mú wọ ibi tí ò jẹ́ kó mú yàn wọ̀. So ìyàwó bọ̀bọ̀ yẹn, nígbà tó ń gbé church yẹ, bóyá wọ́n fi ṣépè fún wọn kó máa dógò kiri, dógò kiri, dógò kiri o, I don't know. Mo dẹ̀ mọ̀ pé a kò ń ṣojú lásán kéèyàn máa dógò bẹ́ẹ̀ náà. Wọ́n ń lo nǹkan kan lára ìbálòpọ̀ tí wọ́n fi wọ́n ṣe.
Àwọn ọmọ yẹn ni.
Àwọn ọmọ yẹn ni ní observe bẹ́ẹ̀ nìyẹn. Tó yẹ bẹ́ẹ̀ yẹn sà. Ó tó ìyàwó bọ̀bọ̀ yẹn mọ́nú church.
Ìyẹn bọ̀bọ̀ Ọládìméjì Joseph yìí.
Ìyẹn bọ̀bọ̀ Ládìméjì Joseph yẹn, gbà tí ó wà nípọ̀njú tó ń ṣiṣẹ́ ẹ̀báyé, ó pẹ́ gan bẹ́ẹ̀ o, afẹ́ lò tó 6-7 years.
Oh, ẹ dúró, ìgbà tí Ọládìméjì Joseph wà lábẹ́ Májẹ̀mú King àbí King Májẹ̀mú?
Bẹ́ẹ̀ ni sà.
King Májẹ̀mú bá ìyàwó Ọládìméjì Joseph Tajudeen yóò bá sùn.
Ó bá sùn. Ìyàwó bọ̀bọ̀ yìí, àjọ lọ school ni àti Tajudeen yẹn wà wá sínú ìyàwó ẹ̀ yẹn ní school, àsínú ẹ̀ bí èyí ẹ̀. Ìyàwó tó ìjọ ń fẹ́ra dìsìn dìsìn, òun ló ṣàbíamọ fún.
So ibi tí connection wọn ti wá nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n kò tí nǹkan tí májẹ̀mú yẹn bá sọ fún Tájù yẹn, òun ló máa ṣe. Tó bá gba iṣẹ́ òmíì, ẹ mọ̀ pé tọ́lọ́run bá pè ẹ́ lóòótọ́ pé Ọlọ́run pè ẹ́, mi rò pé ó ní iṣẹ́ kan àbí àìsàn kan àbí nǹkan kan tó máa gbé wá síwájú ẹ tí orúkọ Jésù tó ń sọ yẹn tí ò ní ṣẹ́gun ẹ̀. Tí yẹn bá gba àwọn iṣẹ́ òmíì bẹ́ẹ̀ tó ẹgbọ́n gbé wá tí ò rí solution, á pe ọ̀gá ẹ̀ yẹn, ìyẹn evangelist èmi yẹn, á pè pé báyìí báyìí báyìí. Òun ṣẹ̀ máa wá sí ọ̀dọ̀ ẹ̀, òun ló ṣẹ̀ máa gba àmọ̀ràn ọkọ̀jọ lọ́nu mọ́tò kọjọ lọ, ìyẹn ló ṣẹ̀ máa fún solution. Ṣe rí ní ṣọ́ọ̀ṣì yìí ta, àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Mo kàn gé ọ̀rọ̀ yẹn kéékèèké torí kí n má waste àkókò yín sà. Ṣe rí ní májẹ̀mú yẹn, 800 tó gbà lọ́wọ́ àti ṣe rí bí ṣe ń sọ̀rọ̀ yóò ti mọ ẹni tó ń sọ̀rọ̀. Ṣe rí Tajudeen, ẹni tẹjọ ṣe kékeré, tẹjọ lọ school, tẹjọ dàgbà, tẹ bá gbọ́ voice ẹ, máa mọ̀ náà. Tí bá gbọ́ voice ẹ láì ṣe pé mo gbójú ẹ, mo mọ̀ pé òun ló ń sọ, ọmọ ẹni tó ń sọ̀rọ̀ báyìí. 800 tó gbà yẹn, èmi máa tẹ bá dé Nàìjíríà lọ́la lọ́la báyìí, máa lọ church yẹ, mo dẹ̀ máa káyọ̀ irúkú lọ bẹ̀, máa gbowó yẹn lọ́wọ́.
Asanwó yẹn, bẹ́ẹ̀ ni.
Àwọn aṣọ tìpátì kùkù ní bó sá lọ, ọmọ Èkìtì àbọ̀mọ̀ Oǹdó ni. Ṣẹ́rí ẹ̀sà, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò mọ̀ lu yín o, bọ̀ tó bá ẹ mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ibi tó bá tabà ẹjọ́, ó lè bí yín nú. Ṣẹ́rí àwọn ìkan tẹ̀mí ọ̀bùsà, ẹ mọ̀ pé mi bá wọn ṣe, mi bá wọn rìn, mi bá wọn mọye ìsọjí tá a máa ń lọ. Ó ṣe jẹ́ àwọn ọmọ Oǹdó àbáwọn ọmọ Èkìtì yìí lẹ máa bá nídìí gbogbo ìranù.
Àwọn náà mọ̀, wọ́n ń gbọ́ wà, bẹ́ẹ̀ ni.
Why? Ó hálì láti rí bóyá mo rí ọmọ Ògùn State o, àbí mo rí ọmọ Ìkálẹ̀, mi ò lè rí àwọn ọmọ àwọn Oǹdó àbí Èkìtì yìí àbí àwọn kìíní, àwọn ni ó wà nídìí gbogbo nǹkan yìí. Pásítọ̀ kan náà ti ṣe evangelist lọ́dọ̀ ẹ̀ rí. Tí n bá dá orúkọ ẹ̀, ó máa mọ̀ ọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé mo ti bá sọ̀rọ̀ ni, tó bá ní dá orúkọ òun, máa dá orúkọ ẹ̀. Àwọn yẹn set àwọn kan tó ti lọ ni. Ìyẹn pẹ̀lú àwọn tó sọ fún mi pé alàgbà, alàgbà, mo ní yes, ẹ rí ìyàwó yín tẹ̀ mú wá church yìí, ẹ má jẹ́ wá church mọ́. Ó dẹ̀ gbé ọmọ mi wá sí church. Mo wá ní kí ló dé? Pásítọ̀ yẹn wá ní kí n búra fóun. Mo wá búra fún ẹ sà. Báìbù la fi búra. Kò sí búra kankan nínú Báìbù tó lè pààyàn, kò sí búra kan nínú Báìbù tó lè ṣe kankan fún yàn. Kò dẹ̀ sí kankan ní Kùránì náà tó lè ṣe kankan fún yàn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yẹ wà lórí wa, ẹ̀yẹ wà àwọn tó ń ba ìlú jẹ́. Bíbélì yẹn náà lọ́ fi ń dìgbà yẹn. Bíbélì ò ní nǹkan kan nù, novel ní nǹkan tó kọ ni. Èmi náà lè kọ́, mo lè kọ́ sà. Bíbélì yẹn ò ní nǹkan kan bọ́. Wọ́n ti fi irọ́ yẹn, wọ́n ti gbá gbé Bíbélì yẹn lé wọn lọ́wọ́ Nàìjíríà. Ẹ jẹ́ ń gbébọn dání kémi dira, ọmọ ìbílẹ̀ lèmi bọ̀. Wọ́n sọ fún mi pé mo ní ifá. Ẹ sà, pásítọ̀ yẹn ló kọ́ sọ fún mi pé kí lọ da ifá mi nù. Èmi ní ifá, wọ́n tẹ ifá fún mi. Èmi ní ifá. Nígbà tó dẹ̀ bí mi, wọ́n rí ewé lọ́wọ́ mi. Wọ́n bí mi nù ìyá mi, wọ́n rí ewé lọ́wọ́ mi báyìí. Oríkì ifá lọ́ fi ń kì mí. Ìgbà tí mo dẹ̀ evangelist ni mo ju fá ní. Ó ní kí lọ gbé ifá yẹn wá, ó brainwash mi. Ó dẹ̀ fẹ́ gba ifá yẹn lọ́wọ́ mi ni. Ó fẹ́ gbà, ó fẹ́ lọ gbé lọ bì kan, torí gbogbo wọn náà ló nífá. Tí bá gbé ifá yẹn fún, tó bá jẹ́ original, ó ní àwọn nǹkan tó lè yọ kúrò nú ẹ̀, tó yẹ pé tó bá kó pọ̀ pẹ̀lú àwọn ewé kan ẹ̀sà, tó bá gbé.
mi tán. Kò sí nǹkan tẹ bá débẹ̀ láti ilé yín, wọ́n máa sọ, wọ́n máa sọ, torí tá a bá dá ifá, ifá máa sọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ síyàn. Tó bá yọ inú 16 yẹn, tó bá fi jó àwọn ewé kan pẹ̀lú àwọn nǹkan kan, tó bá fi ṣàtìjẹ, tó bá gbé mi gbogbo, tó bá lórúkọ Jésù, wọn máa ríran sí yín ni. Ó fámi fà kí n lọ gbé fáyẹn wá sẹ̀, a máa súná. Mo ní ẹ̀sà, èmi ò lè gbé ifá kankan wá. Báwọn ayé gbé fámi wá, ó bá ìgbà tó yá, kò bá mi sọ ń pa ẹ̀mọ́. So gbogbo àwọn nǹkan yẹn, wọ́n ti fi àwọn èèyàn sínú ìgbèkùn. Ìyá kan máa ń wá sí church yẹn.
Bẹ́ẹ̀ni, Bishop.
Ọmọ ìyá yẹn wà l'Amẹ́ríkà, ọmọ ìyá yẹn wà l'Amẹ́ríkà. Oye tó ti gbà lọ́wọ́ ọmọ ìyá yẹn sà, oye tó ti gbà lọ́wọ́ ọmọ ìyá yẹn.
Ìyẹn di méjì, ìyẹn di méjì Tajudeen yìí.
Ìyẹn di méjì kọ́, májẹ̀mú yẹn mo tún lọ, mo tún sọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ti di méjì yẹn, di méjì yẹn kò ní ìwà kankan tó jẹ́ pé kò dáa. Tó bá ní màá sọ, mi lè dúró kó dúró síwájú mi kó lóun fẹ́ sọ̀rọ̀. Evidence wà lọ́wọ́ mi. Ṣẹ̀dẹ̀ wá rí gbogbo àwọn nǹkan yẹn láti ìgbà yẹn, mo ní flash drive tí mò ń record gbogbo ẹ̀ sí.
Ṣé di méjì Tajudeen, ṣé òun ò kí ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn?
Ẹ mọ̀, mi ò mọ nǹkan tẹ́mi bá mọ̀ lèmi máa sọ. Gbogbo àti bá ní fẹ́ wá sí church, bí kò sọ pé òun wà ní program, bí kò sọ pé òun ò sí nílé, mi ò fi bẹ́ẹ̀ mọ àárín yẹn bọ̀.
Ó ti yé.
Nǹkan tí májẹ̀mú yẹn ṣe fún lòun kọ̀ brief mi díẹ̀. Ṣùgbọ́n mo dẹ̀ ti mọ̀ pé
Ó gbé rìn, pé májẹ̀mú yẹn gbé rìn, àbí?
Bẹ́ẹ̀ ni, lòun sọ fún bí yẹn ṣe tó yàwó ẹ̀, bí yẹn ṣe ṣe báyìí, bó ṣe ṣe báyìí, bó ṣe ní problem tó fi há sí lọ́wọ́. Tó ó sọ pẹ̀lú omijé ńjọ́ tá à ń sọ yìí ni. Ṣùgbọ́n àwọn àgbà dẹ̀ bọ̀ wípé kò sí bá ṣe fẹ́ nígi lọ́gbà ká má
Táà ní mèso ẹ̀.
Táà ní mèso ẹ̀. So definitely, ọ̀gá tó bá kọ́ yàn, iṣẹ́ tó bá gbélé yàn lọ́wọ́ náà lèèyàn máa ṣe ò. Nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí mò ń sọ o. Mò ń sọ iṣẹ́ kíkọ́ mi ò, iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ọ̀gá tó bá initiate yín, ẹ sà, nǹkan tọ́gá yẹn bá ń ṣe lẹ́yìn ọmọọṣẹ́ yẹn máa ṣe. Pé mi ò rí Tajudeen yẹn pé ó dó àwọn, torí ìyàwó ẹ̀ máa ń tẹ̀lé kiri ní up and down, up and down. Ṣé wàá rí àwọn bá ẹ̀sà, ṣé rí nǹkan tẹ́ máa fi mọ̀? Ẹ jẹ́ tún fún yín ní technique kan ní èní. Ṣé rí àwọn pásítọ̀ tó bá ń ṣe nǹkan tí ò da gan yẹn, àtàwọn tó níyàwó náà máa ń ṣe o. Tó bá ti fẹ́ ṣe dán wọn yẹn, obìnrin wọn ò ní allow ìyàwó wọn kó wá sí church àbí kó wá sí premises wọn. Ṣé rí àwọn tó wà ní ìyàwó nínú wọn yẹn, àwọn yẹn ni wọ́n ya wèrè gan. Wọ́n lè dó òkú, òkú tó bá ti kú báyìí, wọ́n lè dó àwọn yẹn ya wèrè gan, tó yẹ pé àwọn yẹn máa ń sọ ìyàwó wọn di arìndínní. Wọ́n máa ń sọ dàrin jẹ́ pé a máa rí báyìí, kò ní lè sọ. Tẹ́ ẹ bá ń bí gan, kò ní lè sọ. Instead kó sọ, ó máa sunkún ni.
Ṣé Tajudeen sọ irú ìrìn tí King Májẹ̀mú gbé rìn tó mẹ́nu bà fún yín?
Ẹ ó brief mi díẹ̀. Ó ní tó bá tó stage kan, tí bá farabalẹ̀ dáadáa, Ó ní wọ́n máa gbé mi, wọ́n yìí máa já mi sí àwọn nǹkan kan, yìí máa gbé mi rìn, bí kò máa fèdè fọ̀ yẹn àbí kò máa so àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ máa mọ̀.
So àwọn message tó dẹ̀ máa ń give ní ṣọ́ọ̀ṣì yẹn náà, wọ́n máa ń kọ́ra wọn ni. So ẹ jẹ́ kí n tún wá tó àṣírí kan fún yín ní èní ìsà. Ok, tí a bá wà nínú church, church wa yẹn tóbi díẹ̀ o. Tá a bá wà nínú church, tí a bá fẹ́ ṣe ìṣọ́ òru, táwọn pásítọ̀ kan bá ti tó ẹ mọ̀.
Ẹ dúró, ṣọ́ọ̀ṣì èwo ń bẹ̀? Ṣé titi Májẹ̀mú àbí ti Tajudeen?
Májẹ̀mú yẹn ni mò ń sọ. Tí Tájù yẹn, mi ò tí ì láti dé church yẹn rí. Mi ò tí ì dé. Abẹ́òkúta ní church yẹn wà, but mi ò tí ì dé church yẹn. Tí àwọn pásítọ̀ yẹn bá ti dé láti bóyá bíi 7, 8, ó ti yé yín, pásítọ̀ tó jẹ́ pásítọ̀ tó ní church yẹn, tó jẹ́ pásítọ̀ tiwa yẹn, á ti sọ gbogbo àwọn nǹkan tó fi ń sọ, tó fi ń mú wọn ni mo fẹ́ sọ fún yín yìí o. Vision, prophecy tó fi ń mú wọn yẹn mo fẹ́ sọ fún yín sá o. So á ti wáyé pé pásítọ̀ mẹ́rin ni ó fẹ́ lead team jọ yẹn tí wọ́n wá láti òkèèrè, pé àwọn pásítọ̀ bá a máa ti ṣe banner, a máa ti ṣe gbogbo ẹ̀, máa ti mọ̀ pé àwọn pásítọ̀ tó máa wá, tó jẹ́ àwọn pásítọ̀ ńláńlá yẹn. Time tó bá ti dé yẹn, wọ́n máa ti kọ́kọ́ ti jọ wà papọ̀. Ó ti yé yín. Àwọn tó bá jẹ́ gbòógì nínú church, tó jẹ́ gbòógì nínú church, pé àwọn tó lówó lọ́wọ́, tó ní àwọn family, tó àwọn ọmọ ẹ̀ wà l'Amẹ́ríkà, tó rí jájẹ, woman kan ń ṣiṣẹ́ ní NNPC náà, oye tó ti gbọ́, woman yẹn sì wà ní church yẹn dì sí, ìyá NNPC la máa ń pè. Ṣe rí, a ti sọ gbogbo vision wọn, a ti sọ fún kankan nínú wọn. Bóyá ilé ìsìn èèyàn méjì ló fẹ́ prophecy fún, a ti sọ vision ilé, a ti sọ fún. A dẹ̀ níbì kan lókè church wa, wọn adábẹ̀ lù báyìí. Tó bá ti gbójú síbẹ̀, ẹ sà, ẹ máa rí gbogbo nǹkan tá à ń ṣe ń sàlẹ̀, gbogbo sí bá ṣe lè pọ̀ tó. Tó bá ti gbójú síbẹ̀ yẹn, a ti sọ fún wọn. In fact, àwa máa ti máa lead the prayer lọ nísàlẹ̀. Àwọn mẹ́rin yẹn lè wà lókè, àbáwọn mẹ́ta. Á ti sọ fún wọn pé ilé ìwúlò ọmọ l'Amẹ́ríkà, ọmọ ẹ̀ ń wọ́ ọmọ ni, ó ń wọ́ ọmọ, ó ní problem délé, ọmọ ẹ̀ wà ní US, ọmọ ẹ̀ náà, ọkọ ẹ̀ náà ó ń nídìí ìyàwó, nǹkan kan bẹ́ẹ̀, ilé wọn nǹkan báyìí báyìí ló ṣe rí. Á ti fún wọn ní details point àwọn ogun tó ń jà wọn yẹn. Ṣẹ̀rí táwọn pásọ̀ yẹn náà bá máa dé, a máa fi orin àti ìlù, a máa fi gbé wọn dé orí ọ̀tà ni. Tó bá ti prophesy, tó gbàdúrà, ẹ gbàdúrà ogun ìdílé, kò sógun ìdílé kankan bì kan, ogun ìdílé, ogun ìdílé. Táwọn yẹn náà bá ti gbàdúrà, á ní, "Madam, ẹ máa bọ̀, ẹ ní ọmọ l'Amẹ́ríkà." Ìyẹn ní, "Bẹ́ẹ̀ ni sà." "Ah, ọmọ yìí ń wá ọkọ, ó dẹ̀ ń lóyún, oyún máa ń bàjẹ́ làwọn ọkùnrin fi filẹ̀." "Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà." "Màmá, ṣe gbàgbé ọmọ yìí ti bọ́ lẹ́ni?"
Ha, gbogbo àwọn náà máa lùlù gbagbagbagba. Ha, ẹ sá, wọ́n á tún máa dààmú àwọn àgbàlagbà tó yẹ pé àwọn people yóò lè kúre o. Ẹ sáré lọ bá, ẹ sáré lọ bá ẹlẹ́ẹ̀mejì, ẹ yí ṣọ́ọ̀ṣì pọ̀, àwọn náà máa sáré, àwọn náà máa tẹ̀lé wọn, àmà tẹ̀lé ọba ti sáré tó. Màmá ṣe mọ̀ wípé ọmọ yìí báyìí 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 ni ṣe rí school tọmọ yẹn lọ, pásítọ̀ wá ti wọ́n á ti sọ gbogbo ẹ̀ fún bó ṣe gbé ìrìn àjò ẹ̀ tó fi dá Amẹ́ríkà, wọ́n á ti sọ fún ìyá máa fọ́ yamayama. Tí àwọn yẹn bá lẹ̀ ti sọ fún pásítọ̀ pé ọmọ àwọn ti send owó kan o, owó yẹn pọ̀ o, àwọn fẹ́ ra ilẹ̀ o, àwọn fẹ́ bá máa ṣe àwọn investment kan lọ o. Tó àwọn ibi tó ya òpònú dé, àwọn people yìí, ṣe rí, wọ́n máa ń mú àwọn pásítọ̀ yẹn bíi second assistant heart wọn. Heart ni mo pè é sá o, second assistant heart, bó ṣe máa ń mú wọn nìyẹn sà. Ẹ mọ̀ pé kò sí nǹkan tí àti fẹ́ sọ tí àti ẹgbẹ́ òní mọ̀. Tó ọba pásítọ̀ lọ́ba ìyá ti béèrè pé èlò ní oye báyìí, oye báyìí. Màmá, ọmọ yìí máa send, ó ti send owó yẹn bóyá bí last week o, ṣe mọ̀ bẹ́ẹ̀, ó ti send bí 17 million o. Ọmọ yìí máa send owó kan bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ní kíákíá báyìí, owó yẹn á máa wọ bí 17 million. Màmá yẹn tó sáré, màmá dẹ̀ ti gba owó vision. Ẹ mọ̀, kò lè sáré sọ pé ẹ ti gbowó yẹn, á sọ pé ó máa tó gbà. Ìyá dẹ̀ ti gbà. Ìyá ni mo tiẹ̀ ti gbà sá, mo ti gbà, á máa fi kámẹ́rà máa gbé sí, mo ti gbà sá. Ṣe rí owó yẹn, ẹ gbọ́dọ̀ ná ₦1 tẹ́ bá kọ́ ọmọ ìbọn, máa fi scope gba gbogbo owó yẹn lọ́wọ́ ẹni yẹn o. Máa fi scope gbà.
Ṣé lórí mọ́tò àti ilé àti ilẹ̀ ọrọ̀ ayé náà ṣe ń ṣe gbogbo wà bàjẹ́ ìsìn?
Bọ́tọ́ ṣe é ṣe nìyẹn o. Èmi ò dẹ̀ mọ ibi tá a máa kọ́rọ̀ ayé yìí lọ o. Ṣe rí májẹ̀mú yẹn, ìgbà tó fẹ́, ìgbà tó kọ́kọ́ ṣọ̀ṣì ẹ̀ ló ní pákó lórí ọlọ́gẹ̀dẹ̀ alábẹ̀rẹ̀ wọ̀. Ṣe rí time yẹn ni bóyá ẹ̀yin máa gbọ́ nípa time yẹn tí àwọn Chinese ń wá sí Nàìjíríà, especially Ogun State. Nígbà yẹn, wọ́n máa ń ra igi kòso láti Taraba, wọ́n máa lọ rà láti Àbújá. Ṣe Ṣàgámù yẹn, òun ló fi ṣe headquarter àwọn igi yẹn gbà yẹn. Àwọn Chinese yẹn máa ń wá, wọ́n dẹ̀ máa ń pe àwa ọmọ ìlú yẹn tó máa ń gbówó yẹn fún wa, tá a dẹ̀ máa ń ṣòótọ́ pẹ̀lú wọn. Chinese kan wá, ìyẹn ní wọ́n bá yẹn get ilẹ̀ kan ká tó dé church ẹ̀. Chinese yẹn wá, ó gbé owó wájọ́ tá à ń wí, ó fẹ́ kọ́ company síbẹ̀ yẹn. Májẹ̀mú dẹ̀ rí, ó dẹ̀ rí pásítọ̀ yẹn, wọ́n ṣáà fi scope tán, wọ́n fi scope tán Chinese yẹn wọ church yẹn, torí ó ń speak Chinese yẹn náà gbọ́ English. Ó dẹ̀ fi vision gba gbogbo owó yẹn lọ́wọ́ máa yẹn. Gbogbo owó tó fẹ́ fi kọ́ company yẹn, máa yẹn padà fi kọ́ church yẹn ni o. Church yẹn tóbi gan, máa yẹn padà fi kọ́ church.
Ẹ jọ, ibo ni church májẹ̀mú ìwà nù?
Ó wà ní Ìgbẹ́pa. Tí a bá ti dé High Court Road ní Ṣàgámù, tá a bá ti ń lọ, a máa kọ́kọ́ rí school kan tó ń pè ní Ṣàgámù High School. Tá a bá ti kọjá school yẹn síwájú, àárí Makun High School. Tá a bá ti kọjá Makun yẹn, àárí High Court. Títì yẹn náà, one tie road báyìí náà ni wọ́n ti da ọ̀dà sí, àárí High Court. Tá a bá ti wá ń lọ, àwa rí ibi tí wọ́n ti ń pa ẹran, àwa máa tí àwọn tó ń pa màálù yẹn, a máa gún òkè yẹn, the same street yẹn náà ní títì yẹn náà ní. Tá a bá ti rìn sókè ẹ̀ díẹ̀, bá ti máa rí signboard ẹ̀, apá òsì báyìí ní ẹ̀kọ́ máa yà wọlé. Òun ni first tó wà níbẹ̀ yẹn. Kò dẹ̀ sí church òmíì tó lè figagbága. Tó bá kẹ́rù wọn wá, wọn máa kẹ́rù wọn padà ni. Ó ti pẹ́ ní àdúgbò yẹn gan.
Ah, ẹ ṣé bàbá mi.
Ìyàwó ẹ̀ náà, ẹ sà, inú mi á dùn tẹ́ bá lè bá mi gbé, tẹ́ bá bẹ́ẹ̀ ṣe bá àwọn olú alóńgè yìí tẹ́rí ẹ ṣe rí àwọn ọmọ Nàìjíríà yẹn. Mi ò kàn lè sọ wípé bóyá a kàwé nílùú yẹn, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ sà, tá a lè fi blame àwọn people yìí ni pé oògùn abẹnú gbọ̀ngbọ̀ òun ló fi ń operate wọn, tó wọn ò ní dún, wọn ò ní sọ. Tó bá rẹni tó ń sòótọ́ báyìí, nǹkan yẹn máa dàbí rọ́ lójú wọn ni. Nǹkan tá a fi lè blame wọn nìyẹn.
Ṣe mọ̀ pé bàbá kan bá wa sọ̀rọ̀ ní ìjọ́ mélòó sẹ́yìn, wọ́n ní irun wájú, irun tẹ̀yìn, èékánná ọwọ́ àtẹsẹ̀ tán bá ti jó pọ̀ tán bẹ́ ajá tóògùn gbẹ́ fún wọn báyìí. Irun wájú yẹn, ẹ mọ̀ fẹ́ wọn wájú wọn ni. Irun tẹ̀yìn, ẹ mọ̀ sọ̀rọ̀ wọn dáadáa, ẹ mọ̀ fẹ́ wọn lẹ́yìn wọn. Oh my gosh.
Ogun lọ ó dẹ̀ ló fi jẹ́ pé Ogun State ló pọ̀ sí jù. Ogun State wọ́n pọ̀ sí Èkó náà, bọ́ Ogun State ló pọ̀ sí jù báyìí sí. Wọ́n dẹ̀ ti bà ayé àwọn èèyàn jẹ́ gan-an. Ó ní ìkan náà tó máa ń sọ pé omi ẹ̀rí, omi ẹ̀rí, ọmọ kékeré kan tó máa sọ̀rọ̀ bí àgbàlagbà nílùú tí mo wà yìí. Èmi ni mò ń ní ìkí ẹ̀mí báyìí sà. Èmi ò ń ṣe program ni, ṣùgbọ́n kan tẹ́mi ń ṣe fún wọn lábẹ́lẹ̀, Ọlọ́run gan gbóṣùbà fún mi pé ọmọ yóò káre nílùú yìí. Gbogbo tẹ́lá délé àwọn èèyàn bí omi ẹ̀rí ni o, omi ẹ̀rí ni o, omi ẹ̀rí ni o nílùú yìí. Wọ́n dẹ̀ ti wá, bàbá yẹn dẹ̀ tó bá ti wá ṣe fún wọn bẹ́ẹ̀ yẹn, á ti pín account number fún wọn.
Ah, ah, tó máa ń sọ̀rọ̀ bí àgbàlagbà báyìí.
Ọmọ kékeré, ọmọ kínkínní báyìí ni o.
Wọ́n ti send voice note ẹ̀ sí mi, voice note program táwọn èèyàn máa máa give testimony wèrè báyìí.
Tó máa ní arúgbó ọjọ́ inú mi ò, omi ẹ̀rí ò, kíní kan kíní kan àrà pa. Ìyẹn náà ọ̀dọ̀ wa ní wọ́n máa ń pe ibì kan ní kaba kó tó di díẹ̀ kaba ti fẹ́ dé cement sótúbọ̀ lọ́ máa ń pe ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ló kọ́kọ́ wá. Àwọn ọmọ ìlú Ìlòǹdó mọ́ Èkìtì yẹn náà ni mo yẹ kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Àlepà kúrò mẹ́rin tó ṣẹ̀ tó lọ sí Ògìjò tó máa wá omi ẹ̀rí kan kákàkiri. Ibi báyìí, mo gbé program kan kalẹ̀ bí time kan, bóyá bí last 2 years.
Ibi tí n bá ti gbọ́ omi ẹ̀rí yẹn, mo pín sórí Facebook ẹ, sórí WhatsApp ni, everybody ló ń gbọ́. Tí mo jẹ̀jẹ̀ kọ́ mọ̀ ẹ sà, kò sí ẹni tó ní, kò sí ẹni tọ́lọ́run ò fẹ́ràn o, kò dẹ̀ sí ẹni tó ní give testimony ní ọjọ́ kan níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ibi táwa ń give ẹ̀ sí ni ó rọrùn. Ṣé pásítọ̀ tó ní follower 80 people sí tó wá da omi ẹ̀rí síta fáwọn 80 yẹn ní àwọn 80 yẹn, ó ṣùọ̀ fún mi pé ẹni tọ́lọ́run ti parí iṣẹ́ ìyanu ẹ̀
Lásìkò yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Láàrin wọn tọ́lọ́run ti parí ẹ̀, tọ́lọ́run ti tì í sí báyìí.
Probability ló ń lò, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ẹ̀rí tí wèrè yẹn tó fún wọn yẹn, wọ́n á lọ máa dáwó fún, wọ́n á máa give testimony. Ṣé òun ló ṣe é ni? Ṣé Ọlọ́run ní ọ́fíìsì tó ti lọ ń bá, tó ti lọ ń sọ pé ẹ kìnnì kan kìnnì kan, gbogbo ìyẹn ìran ayé ni, kò dé ibì kankan. Tó Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ túbọ̀ máa tẹ́mi náà bá láìpẹ́, mo ní owó kan níbì kan pé èmi náà dẹ̀ yìí máa ṣọwọ́ sí yín.
Kò sí wàhálà.
Tá a bá gbógun lárugẹ pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe, ṣé nǹkan tẹ́ ń ṣe yẹn sà, tí federal government bá ń fún yín ní 10 10 million every week, ẹ sà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Religion ló ba Nàìjíríà jẹ́.
Ọlọ́run á gbé mi ga, Ọlọ́run á bá mi bomi tútù síbi tí ó ń ta mí lẹ́sà tẹ́tẹ́.
Lẹ́ni 5 years ló ti wà nú mi o.
Chai, 5 years.
Ló ti wà nú. Yes, 5 years tí mi bẹ́ẹ̀ da àlàyé kankan sọ o. Ṣùgbọ́n ìyàwó mi tó bímọ fún mi yẹn, tí pásítọ̀ yẹn ń fẹ́ yẹn, tó ń dó yẹn, èmi ti filẹ̀. Gbà tí mo tó lù yìí, pásítọ̀ yẹn, mi mọ bó ṣe rí nọ́mbà mi, ó pè mí, ẹ kíní kan, kémi parí ìjà pẹ̀lú ẹ̀, kémi ṣe kíní. Ọmọ yẹn, èmi ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ forever. Tó bá jẹ́ mi ni mo lọ ọmọ ọwọ́ ẹ̀, tọ́mọ bá dàgbà, á mọ bàbá ẹ̀. Tó ti jẹ́wọ́ fún báwọn fẹ́ra, ó dẹ̀ wá mú mi lọ bẹ̀ kí lọ máa ṣe sàṣà fún ọmọ tó tábúrò mi kejì.
Chai.
Tó ra yín.
Chai, chai.
Ló ṣe pé ọkùnrin tèmi nìyẹn. Ìgbà tó ń sọ pé ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, pé kinní kan Ọlọ́run máa kẹ̀ṣẹ̀ sí mi lọ́wọ́, mo ní ẹ̀sà, kò sẹ́ṣẹ̀ kankan bì kan. Ìwọ tó bá ti ṣe kan tó dábí ayé ló máa ti jẹ èrè ẹ̀ṣẹ̀. Sí kò síbì kankan tó ti ń dájọ́ bì kan lọ́run, kò síbì kankan tó ti ń sọ pé ẹ Ẹnìkan máa wọ Ọlọ́run ti ṣí ẹ̀mí ẹ̀ ní sà.
Yes, collab.
Mo bá Ọlọ́run mi sọ̀rọ̀ délé kan, Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí ẹ̀. Ẹ̀mí máa lọ, ẹ̀mí máa tún padà wá ni. Mo lè kéré lọ́jọ́ orí bọ̀, nǹkan tó wà nú mi sà, bàbá ńlá kú bàbá wọn ò ní. Àwọn gan mọ̀ mí lẹ́yìn ìgbà tí mo bá ṣe ìránṣẹ́ Olúwa, àwọn nǹkan tí mo ń give fáwọn èèyàn, tí máa pè yàn jáde, tí máa táwọn ẹ̀rẹ́ tí máa lọ give testimony fún wọ́n, pè mí sáàrin wọn ni. Tí n bá jẹ́ pàtàkì, wọn ò ní pè mí pé má sọ ìran fún yàn mọ́, wá máa sọ fún èmi ọ̀gá ẹ̀, ìmà máa sọ fún yàn. Ẹ sà, Ọlọ́run fi wọ̀n mí, kò sí ìdájọ́ kan lẹ́yìn ibì kan. Ẹ sà, ṣẹ́jú gbígbọ́ ibi tọ́lọ́run tún fi wọ̀n mí dé, ṣe rí bí Ọlọ́run ṣe dá ẹranko sórí ilẹ̀? Ṣé kìnìún ń pa àwọn ẹranko tó kù ni? Ṣé ó jẹ́ kọ́lọ́run máa kọ ẹ̀ṣẹ̀ sí kìnìún náà? Ebi kìnìún pa ẹran tó bá rẹ ẹran tó ń lọ jẹ́jẹ́ jẹ́ àmọ́ apá jẹ́. Ó jẹ́ kọ́lọ́run kẹ̀ṣẹ̀ sí náà. Ọlọ́run ní bí òun ṣe dá àwọn ẹranko sórí ilẹ̀, àtẹyẹ àti ẹja tí wọn ò nítumọ̀, tó yẹ pé tẹ bá rí kìnìún tó ń pa ẹran jù, tẹ bá wọ́ òṣì ẹ̀, àwọn kìnìún ẹgbẹ́ là á padà pa, àbáwọn àwọn ìkòkò ló máa padà ń parú wọn.
Bẹ́ẹ̀ni, gbogbo ètò yẹn ti wà látọwọ́ adániwáyé. Bẹ́ẹ̀ni, bàbá mi.
Bẹ́ẹ̀ni, ìwọ tó bá hùwà ẹ̀ṣẹ̀, ó máa jèrè ẹ̀ṣẹ̀ ní ayé yìí kó tó kú ni. Tó bá dẹ̀ ti kú dáfẹ́fẹ́, ó ti lọ nìyẹn.
Ó ti lọ nìyẹn. Ẹ ṣé, bàbá mi. Ẹ jẹ́ kí n gba àwọn aráalé láyè kan bá wa dá sétò mú bọ̀. Tí wọ́n bá ní ṣẹbẹ́ yìí náà ṣì wà lórí program.
Bẹ́ẹ̀, mo wà lórí program pẹ̀lú sà.
Alright, tí wọ́n bá fẹ́ béèrè àwọn nǹkan kan, màá sáré pè yín.
Ok sà.
Ẹ ṣé, bàbá mi. Ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀. They will meet by 9 a.m. tomorrow in her office after I might have discussed with her a couple of things. Ẹ ta nìyẹn?
Ẹ kálẹ́ sà.
Ẹ ní sùúrù, ìyá mi, mú bọ̀. Ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀, ọba tó dá ọ̀run, tó dá òṣùpá, tó dá ìràwọ̀. Ẹ mọ gbọ́dọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ọba tó dá ènìyàn láwòrán ara rẹ̀, Ọlọ́run mi ni. Ṣùgbọ́n bó o bá wà, ó lè rí Ọlọ́run mi ni. Bó o bá wà tọkàntọkàn, ó lè rí. Tó jọrọ ayé ló ń wá káàkiri, tó jẹ́ "I pass my neighbor" ló ń ṣe káàkiri. Pẹ̀lú gbogbo ipá, pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo ayé rẹ̀, wá ẹlẹ́dàá rẹ̀ kó o dẹ̀ lè rí. Now, ẹ jẹ́ ká jọ gbélé ìyẹ̀wò, gbogbo àwa tá a kàwé àtàwa tá a kàwé nù ilé, torí wípé ọ̀rọ̀ ọpọlọ ni. Thank you so much, bàbá gbẹ́tọ̀ ikú. Tí Christian bá dìde, torí mo máa ń wo ẹ̀yin ọ̀ ìdí ẹ̀ sọ pé àwọn wèrè kan, tá a bá ti post nǹkan kan, ah, Awíkókó, "Islam is a religion of peace, come and join." Àwọn kan ní Rótìmí, Jésù lọ́nà òtítọ́ àti ìyè, Jésù lọ́nà, òtítọ́ àti ìyè. Jésù lọ́nà, òtítọ́ àti ìyè. Ok, so n tẹ́ ẹ̀ ń sọ ni wípé ìgbà tí Ọlọ́run yẹn dá gbogbo ayé tán in different variations, forms, beautiful things, in different dimensions, ó wá limit ara ẹ̀ sí wípé Jésù nìkan lọ́nà, tàbí ó wá ju Muhammed sílẹ̀ gbẹ̀, ó ní òun nìkan lọ́nà láti máa observe òun. Tí nǹkan ti ṣe yín, màá ṣàlàyé fún yín lẹ́nu bóyá ilé máa tún tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ tẹ́ ẹ fi máa rí díẹ̀ tó jẹ́ wípé in tá à ń preach lórí platform wa is truth, love and humanity. Anything aside these three qualities of life, òṣìlẹ̀ ń ṣe, olórí ibú ló pọ̀ jù. Jẹ́ bẹ́ẹ̀ ti gbọ́n sìn bó o mọ̀ mọ̀ family dídó, bó o mú ti tọ̀hún bíbá sùn, ẹ wá ń lo àwọn ọmọ yẹn. Ọlọ́run ló mọ iye percentage àwọn obìnrin wa tó lálùbáríkà mọ́ ní Nàìjíríà lẹ́nìí. Now look at it this way. You think the creator of heaven and earth, wherever he is, ó kàn ṣe wàhálà ó dá? Ẹ jẹ́ ká kọ́kọ́ mú, because ọ̀pọ̀ ọ̀nù yín tí ó kàn kàwé dáadáa, ẹ máa rántí pé nínú biology ní SS1, ṣé ẹ rántí topic tá a fi bẹ̀rẹ̀? Ẹ̀yin mélòó lẹ rántí nomenclature, classification of living things? Àwa ní seven levels: kingdom, phylum, classes, order, family, genus and species. Mi mo fẹ́ ṣí yín sílẹ̀ báyìí because ẹ gbọ́dọ̀ gba truth, love and humanity gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà yín. Ẹ jẹ́ n tún kà. Classification of living things: kingdom, where we have the animal and plant kingdoms. We have kingdom, phylum, classes, order, family, genus and species. Now, ní species level, ní under animal kingdom, torí igi yẹn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, you must be very smart to understand the tree explanation of these classifications. Mo fẹ́ fi mú títóbi Elédùmarè jáde fún yín lẹ́nu. Now, àwa ní the first one, Pisces, àwọn ẹja tó ń gbénu omi. We have the Pisces, we have the amphibians, we have the reptiles, we now have the aves, àwọn ẹyẹ, àwọn ọ̀yà mi òṣòro wọn ga. Àwa ní mammals. But you will see that there is a connection between one level, okay, to another. Ká tó dé species level yẹn. Now, at the species level, you know that there are even different species. Species tí wọ́n kó lọ sínú ọkọ̀ Noah, gbogbo ẹ̀yin Christians gbọ́dọ̀ sọ fún wa. What am I bringing out? Imagine that even as human beings, we have different, as Homo sapiens, we are in different forms, different colors. Bó ṣe wù Elédùmarè ló ṣe ṣe. So why would you now think in your wildest imagination that God, that almighty power, supreme being, will now limit himself to hallelujah, hallelujah, or bismillah rahman rahim, bismillah, so boring life? Ẹ̀yin náà dẹ̀ lélẹ̀, ṣé oúnjẹ ẹyọ kan lẹ́ ń jẹ? Is it the same carbohydrate lẹ́ ń jẹ? Kíkọ aṣọ́kọ̀ mọ́ ti pa yín dànù. Ẹ kàn ń para yín lásán láfíríkà ni. This supreme being is neither a Christian nor a Muslim. He is the supreme being, being of truth, love and humanity. Finally, ẹ wo species, ẹ wo different animals ta ní nínú aginjù. Ẹ imagine kí elephant ní òun gba Jésù, kó wá kúrò ní inú aginjù, kó lọ máa polówó fún hippopotamus wípé hippopotamus wá wá gba Jésù nínú aginjù yìí, kúrò nínú omi, kúrò nínú omi, má gbénú omi mọ́, wá gba Jésù kó tọ̀ wò pé rere lolúwa nínú aginjù yìí. Kí ló máa ṣẹlẹ̀ sí hippopotamus? Mo béèrè ni. Now imagine kí aquatic birds, kí wọ́n lọ sọ fún terrestrial birds, àwọn ẹyẹ inú omi, kí wọ́n lọ sọ fún ẹyẹ orí ilẹ̀ wípé wèrè ní ẹ̀ wágbó, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, wọ́n gba Jésù lórí ilẹ̀, kúrò nú omi. Ẹ jẹ́ èrò oríṣà. Àná níbi iṣẹ́, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ̀ ní ẹ rí i pé ìwé iṣẹ́ mi lélẹ̀ ìbádẹ́ tí wàá ń bi iṣẹ́ yẹn làwọn inspiration yẹn máa ń wá tí mo máa ń kọ́ lẹ̀, màá kọ́ sáré jọ tiẹ̀ lẹ̀ òun rè iwájú àtẹ̀yìnṣẹ́ ti rí. Now, at the end of the day, kí ajá Newfoundland Labrador, àwọn ajá inú òtútù yẹn that they can survive in the snow, -50, -60, kí wọ́n wá sọ fún Ajá kí ajá Áfíríkà tó gba Jésù tàbí tó gba Muhammed pé, "Ah, hello, gbàgbà Jésù sáyé ẹ̀, wá gba Muhammed sáyé ẹ̀, wá wo rere lolúwa, wá tọ̀wọ̀ ẹ." Dúró ná. Tí ajá Newfoundland Labrador tó bá kúrò ńbẹ̀ tó lọ́ọ́ wá gba Jésù lókìlì tàbí lọ́kì, ẹ dúró náà, ẹ má bínú, ẹ kàn yìí má jẹ́ pé kí ló máa ṣẹlẹ̀ sí? Torí ààrùn orí láfíríkà, mo dẹ̀ máa ṣe short video illustration yìí so that people will understand that Elédùmarè ti dá gbogbo wa bó ṣe máa dá wa, ṣùgbọ́n tó lè connect wa mother conscious person in our heart is truth, love and humanity. Unfortunately, gbogbo ẹ̀yin pásítọ̀ àtàfà títí kẹ̀yìn oníṣẹ̀ṣe tẹ́ fi ń parọ́. You love tying people down. You want to always ṣògo lórí ayé àwọn èèyàn.